Dawa Companion. Dawa Companion.
Ẹ kálẹ́.
Ah, ẹ kálẹ́, ẹ káàbọ̀. Kí ẹ fẹ́ bá wa dá sí? Mùsùlùmí ni yín náà.
Ẹ mùsùlùmí ni mí.
Ṣé ẹ kéwú dáadáa ṣá? Torí Àwọn kan tá a rí, àwọn yẹn sọ pé àwọn ò kéwú, pé ọmọ kéwú làwọn àwọn fẹ́.
Ah, mo gbìyànjú díẹ̀. Mo gbìyànjú díẹ̀, mo gbìyànjú díẹ̀.
Tó bá láwọn kéwú kan bá wa sọ dáadáa márùnún tí Muhammadu ṣe, ká bẹ̀rẹ̀ ń bẹ̀.
Irọ́ Irọ́, ẹ má Àkànbí, ẹ má bínú, ẹ kí mi tẹ ẹ mi Dáwà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi fẹ́ béèrè ìbéèrè kan.
Kí lẹ wí?
Àwọn ìwà wo ni ìwà tó jẹ́ pé ìwà tí ò dáa, tí ò tọ́ sí ọmọlúàbí, tó yẹ pé téèyàn bá ṣe é, tẹ́yìn kan bá rẹ́ni tó ṣe é, ẹ máa kórìíra ẹ̀, ìwà tẹ́yìn mọ̀ tí ò dáa?
Bí olè jíjà.
Olè jíjà ení. Ẹ fún wa bí a márùn. Olè jíjà ení.
Ìpànìyàn.
Ìpànìyàn, ó di méjì.
Àwòsùn tẹ̀ bá ní tí mo ràn yín lọ́wọ́ ni.
Mo ti sọ olè jíjà, ìpànìyàn, ṣìnà ṣíṣe. Ṣìnà ṣíṣe.
Ṣìnà ṣíṣe. Á, nǹkan burúkú dẹ̀ ní kéèyàn tún ṣe ṣìnà, ṣìnà ṣíṣe.
Ṣìnà. Ṣìnà ṣíṣe.
Bẹ́ẹ̀ ni, ó di mẹ́ta, ó di mẹ́ta.
Ó di mẹ́ta bá yín kọ́.
Ìbọ́gibọ̀pẹ̀.
Ok, bí kéèyàn máa bọ̀.
Ìbọ̀gibọ̀pẹ̀, bí kéèyàn máa bọ̀kúta, ok.
Ó jẹ́ mẹ́rin.
Ìbọ̀kúta, ó jẹ́ mẹ́rin. Ó yá.
Ẹ kéèyàn máa bọ òkúta, kéèyàn máa bọ omi.
Kéèyàn máa bọ ère ṣìgìdì. Ó yá. Ẹ fún mi lẹ́yọ̀kan sí.
Àti Kéèyàn máa yá ẹni tí ò ní tó ń fẹ́ràn lọ́wọ́, kéèyàn wá máa ya lówó èlé. Ẹni tí ò ní tó ń wá ìrànlọ́wọ́, kéèyàn wá máa ya ní owó èlé.
Ẹni tí ó lówó tó fẹ́ràn, kéèyàn wá lọ yá lówó èlé, àbí ìyá ni lówó èlé?
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé gbogbo àwọn Nigerian bank yẹn, nǹkan burúkú ló ń ṣe yẹn nìyẹn o. Iná ni gbogbo wọn máa wọ̀ nìyẹn o, àbí?
Kí lẹ sọ?
Sẹ́wọ̀n dáwà. Dáwà, gbogbo nǹkan nínú márùn-ún mẹ́rin tẹ́sán yẹn, ṣé Muhammadu ṣó ṣe kankan nú ẹ̀rẹ̀ àbí kò ṣe rí?
Kí lẹ sọ?
Ṣé dátà yín ti kú ni?
Ah, kò ṣe o, kò ṣe kankan ní ẹ̀rí o.
So tá a bá fi hàn yín pé no, ok, kò ṣe, ẹ jẹ́ ká gbọ́ wọn kan jáde sí yín kẹ́ kàkàjọ ká ẹ ṣe. So ms, ẹ bá mi gbọ́ wọn àti lábí jáde. Bí wọ́n ṣe tó
Àkọ́kọ́, wọn kọ́ sọ pé olè.
Olè jíjà, ẹ ṣe, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti Lóńkè.
Adeleke. Ok, ẹ ṣe wà ń bẹ̀.
Díẹ̀ dágúdá.
Ẹ bá fún wọn ní 3161.
3161 àti máa lọ ọ̀dọ̀ bàbá rí, ẹ ṣe.
Torí àwọn ọ̀wà kan wà tó yẹ pé kò yẹ kéèyàn máa bá lọ́wọ́ ọmọlúwàbí. Tẹ́ bá yẹ ti bá lọ́wọ́ anybody, ẹ gbọ́dọ̀ tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀ o. Torí ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá daṣọ àrán borí, aṣọ olè ló dàbúra o. Olè, nǹkan burúkú ni, nǹkan burúkú ni.
Jaguar àti Ilé Kéwú TV, Ọlọ́run máa ṣàánú wọn.
Nǹkan burúkú ni.
Nínú márùn mẹ́rin yẹn, ah, ẹ ká tẹ̀ ká kà káwọn nǹkan tó ṣẹlẹ̀. Dáwọ́ àwọn tí bá yín gbé sí, ẹ ṣe, ó yá.
Ṣé wà ń bẹ̀, dá wà?
Bẹ́ẹ̀ ẹ ṣí gbohùngbohùn yín.
Ẹ ti pa máìkì yín. Ok, ah, ṣé mi ti lọ? Dá wà, ó yẹ tán padà, ẹ má bínú, ẹ tán padà. Alright.
Mo ń gbọ́ yín sọ.
Ó yá, wọ́n gbé Quran kan síbẹ̀ ní pé kẹ́ bá wa kà, ẹ bá wa ka Quran yẹn sà.
Mo ti tàn, mo ti tàn. Ó ní wa ma kana linnabiyyi an yaghul, kò tọ́ fún òjíṣẹ́ kankan, wa ma kana linnabiyyin, kò tọ́ fún òjíṣẹ́ kankan nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, an yaghulla, ipe kó mú àbí kó mú sẹ́yìn nínú àwọn nǹkan tó bá kó lójú ogun láì ṣàlàyé ẹ̀ fáwọn tó jọ jẹ́ ajagun kan náà. Wa man yaghlul, ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, ya'ti bima ghalla yawmal Qiyamah, nǹkan tó bá mú sẹ́yìn yẹn, yóò padà mú wá lọ́jọ́ ìdájọ́ tọ́lọ́run ó ṣèdájọ́. Thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun, á wà fún olúkálukú lẹ́san wọn ní ọjọ́ ìdájọ́ náà. Ẹnìkankan Ọlọ́run Allah sì ní sàbòsí fẹ́nìkankan. So kò sí níbà pé ànábì jí nǹkan.
Ṣẹlẹ̀ tí àyà yìí fi sọ̀kalẹ̀.
Ẹ ṣàlàyé fún wa.
Ok, bóyá kán bá wa gbé tafsir rẹ̀ jáde, so àwa kà á lè mọ nǹkan tó ṣẹlẹ̀ tí àyà yìí fi sọ̀kalẹ̀. So àyà yẹn, Muhammadu ń sọ nínú àyà yẹn wípé ẹ̀yin ẹ dá ẹ dúró, Kò tọ́ sí ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín. Ẹ má gbàgbé pé Muhammadu ló ń sọ̀rọ̀. Ẹnikẹ́ni tó bá jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín, ó máa dá nǹkan tó bá jí mú padà ní ọjọ́ àjíǹde. Wọ́n ti bá yín gbé nǹkan tí ó ṣẹlẹ̀.
Muhammadu kọ́ ló sọ̀rọ̀ o.
Tàwa ló sọ̀rọ̀ sà?
Muhammadu kọ́ ló sọ̀rọ̀, Allah ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Ibo la ṣá Allah yẹn yọjú látòkè ni àyíbá o? Ṣá Allah yọjú látòkè ni?
So kí n ka yìí tẹ́ gbé jáde yìí.
Ẹ dá mi lóhùn question yẹn. A máa kà á sìn.
Jalalayn.
Ṣé Allah ṣó yọjú
Ó sọ wípé nígbà tí wọ́n ja ogun tán, tí wọ́n wá kó àwọn ẹrú tó kó ẹrù. Òun náà mo fẹ́ kà, òun náà mo fẹ́ kà yìí, òun náà mo fẹ́ kà yìí, Tafsir Jalalayn.
Ẹ kà, ẹ kà. Ẹ kà.
Ó ní wípé nígbà tí wọ́n ja ogun tán, àwọn aṣọ pupa kan, ìgbà tó ja ogun tán, tó kó ẹrú, àwọn aṣọ pupa kan ó wá ń wa wọn rí lọ́jọ́ tó ja ogun Badr. Àwọn ẹnìkan wá ń sọ láàrin ara wọn pé, ah, ṣé kìí ṣe pé ànábì ni ó mú ṣá? Wọ́n ń sọ láàrin ara wọn pé, ah, perhaps, ṣé kìí ṣe pé ànábì ló mú?
Ó jalè ń bẹ̀. Ó jalè ń bẹ̀ yẹn.
Ẹ́, kí lẹ sọ? Mi gbọ́n tẹ́ sọ.
Wọ́n ní kẹ́ ẹ níṣó, wọ́n ní kẹ́ ẹ níṣó. Ẹ kà níṣó.
Mo ń bọ̀, mo ń ti ẹjẹ́ ń tu, ẹjẹ́ ń kà tán, ẹjẹ́ ń kà tán. Wọn àwọn èèyàn wá ń sọ láàrin ara wọn pé ṣé kìí ṣe pé ànábì ló mú? Ọlọ́run wá sọ kalẹ̀ pé rárá o, ànábì kọ́ ló mú O.
Ló mú kọ́ ọ sóò sí pánọ́bì ló jí. Ẹ tú dáadáa.
Ẹ̀hẹ́, so kò sí bẹ́ẹ̀.
Anyway, Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀. Nǹkan tí mo bí yín lẹ́ẹ̀kan ni pé, ṣé ń gbọ́ mi? Mo sọ wípé níbi tí àyà yẹn ti bẹ̀rẹ̀ wípé kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín.
Ẹ Ọlọ́run
Ẹ jọ, ẹ ṣe sùúrù, ẹ má rush.
Bẹ́ẹ̀ni.
Ẹ má rush. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, tẹ́ ẹ kà yẹn, àyà yẹn, ṣé Allah ló sọ àbí ànábì?
Allah ló sọ.
Ṣé Allah yẹn ṣó yọjú láti òkè ni ó wá sọ, àwọn èèyàn wá gbọ́, àbí ó wà lẹ́gbẹ̀ẹ́ Muhammadu ó sọ̀rọ̀?
Ẹ ìgbàgbọ́ Islam òun ni pé Allah sọ Kùránì kalẹ̀, ó rán Màláíkà Jubril ipe kó lọ máa sọ àwọn nǹkan yẹn fún ànábì. Òun ló fà tó fi jẹ́ pé Kùránì ọ̀rọ̀ Allah ni, àmọ́ àdíìsì òun ni ọ̀rọ̀ ànábì.
Ẹ ṣe sùúrù, Ẹ calm down. Ọ̀rọ̀ wa àti ń get ibi tá à ń lọ. Now, nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ń sìn ni wípé Jubril òun ni ó lọ mú message yẹn fún Muhammad, àbí?
Òun ni Allah rán.
Òun ni Allah rán. Ẹ ṣe, ṣé àwọn èèyàn yẹn, àwọn èèyàn tó wà pẹ̀lú Muhammadu, ṣé wọ́n rí Jubril yẹn àbí Muhammadu nìkan ló ń rí?
Muhammad nìkan ló ń rí Jubril.
Alright, Muhammadu nìkan ló ń rí Jubril. Ẹ ṣe, nígbà tí message yẹn wá máa jáde, ẹnu ta ni message yẹn ti jáde?
Message wá látọ̀dọ̀ Allah.
Ẹnu ta ni message yẹn?
Allah fi rán Jibril. Mo ń bọ̀, ẹ jẹ́ n sọ, mo ń bọ̀, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n sọ.
Ok.
Message wá látọ̀dọ̀ Allah, Allah fi rán Jibril sànàbì. Bánàbí ṣe wá ń gbọ́, ó ń kà á sétí àwọn tọ́jọ́ mọ́lẹ́yìn ẹ̀ pé ìntàlà ń wíre àwọn bá kọ́lẹ̀.
Ok, nísìnyí báyìí sìn, ẹ ṣe Mr. Dawa, bí mo ṣe wà ń sìn, mo wá lọ jalè níbì kan, wọ́n wá ń dúró, wọ́n wá sọ pé, ah, kí ni táwọn wá yẹn?
MS lọ gbé ṣìgìdì Allah, MS lọ gbé ṣìgìdì Allah.
For example, bí mo lọ jí ṣìgìdì Allah gbé níbi tó wà.
Ṣìgìdì Allah nínú Kaaba ń sìn.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí wá ṣìgìdì Allah yẹn. Wọ́n jẹ́ mọ̀ pé mi àtàlà àtàfojú ni wá.
Wọ́n wá ní MS ló gbé ṣìgìdì Allah.
Target. Meanwhile, mo ti Allah yẹn, mo ti là mọ́lẹ̀, mo ti fọ́. Wọ́n wá wò pé, ah, wọ́n wá wò pé, ah, Ẹ̀mẹ̀ wọ́n wá jẹ́ wá sọ pé, ah, Allah tẹ̀ MS ló máa gbé Allah.
MS fọ́ bí Allah fọ́ ojú ẹ̀ kan. MS ló gbé ṣìgìdì. MS ló gbé
MS ó kórìíra Allah, òun ló máa gbé Allah níbẹ̀ yẹn. Ní moment yẹn, mo wá sọ pé, ah, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọlọ́run sọ pé kí n sọ fún yín pé, tàbí kí n sọ pé Allah sọ pé kí n sọ fún yín pé kò lẹ́tọ̀ọ́ fún MS bàbá láti ṣe kí ni o, láti jí ṣìgìdì Allah.
Gbé ṣìgìdì Allah.
Ẹnikẹ́ni tó bá jí ṣìgìdì Allah yẹn, ó máa dá padà ní ọjọ́ àjíǹde.
Á gbé Allah fún lọ́jọ́
Ọ̀rọ̀ tí mo sọ yẹn sà, ẹnu ta ló ti jáde? Ṣẹ́nu mi ni?
Ẹ ṣé eléyìí tẹ́ ṣàlàyé yìí ń sìn, ilẹ̀ jí nǹkan tẹ́ lọ jí gbé yẹn gbé bọ̀, ẹ̀yin ò wá rí bí kankan tẹ́ ti mú wá pé ànábì ló jí aṣọ tó ń wọ́n ń wá yẹn. Ẹ̀ rí mú wá ń bẹ̀ pé kò síbi kankan bẹ̀ pé ànábì ló jí.
Dáwà dáwà, bí kò ṣe pọ̀ tó, kí ló dé tó jẹ́ pànàbí ni wọ́n lọ jí?
Èrè ò pọ̀ tó.
Ọ̀gá mà ní.
Àwọn kan wọ́n wà ń bẹ̀ náà, wọ́n sọ, wọ́n ní some people, àwọn kan ló ń sọ pé wọ́n sọ pé ànábì jí gan. Wọ́n ń sọ bóyá ànábì mu ni, wọ́n sọ pé ó jí, kò sí jíjí ń bẹ̀. Àwọn kan sọ pé bóyá ànábì ló mú, kó ṣe stole it, perhaps the prophet took it. Wọ́n ní pé bóyá ó mu.
Ẹ fún wọn ní àlìtàbárí níbi tí wọ́n ti já mọ́ wọn lè sọ̀rọ̀.
So kò sí steal kankan bí báyìí.
Ẹ fún wọn níbi tó ti já sí o.
Bọ̀ àáfà tí Muhammadu ò bá jalè rí, ẹ mọ̀ pé wọn ò ní sọ, wọn ò ní ronú olè, wọn ò ní fi kan.
Wọ́n sọ olè sẹ́ẹ̀, wọ́n ní two kits, ẹ̀ka bẹ̀ wà ń bẹ̀, two kits. Wọ́n ní bóyá Muhammad two cake wọ́n sọ pé steal.
Ms ẹ fi àtàbárí náà wọ̀n Sáré ẹ parí case.
Kò sí steal ń bẹ̀.
Ok, ẹ jẹ́ sáré ka ilé mọ̀ pé ẹ lè máa fẹ́ àmọ́ náà pé máa
Máa parí
Tí bá rí steal, máa gbà.
fẹ́ Ẹ máa gbọ́, ẹ máa wá nǹkan tá a fẹ́ kà yìí o, ilé tá a fẹ́ kà yìí o. This is Àtọ́bárí.
Kó tóbi. Ẹ jẹ́ kí wọ́n ka headline yẹn, ẹ jẹ́ kí dáwà ka headline yẹn fún wa.
Àtọ́bárí. Ok, ẹ bá wa ka, ṣé ẹ rí, ẹ ka headline yìí.
Ìbẹ̀lẹ̀ ti rélé àtọ́bárí ẹ̀, Muslim drag Muhammad as thief.
Kí ni wọ́n pè é sọ ní Yorùbá? Kí ló ṣe, kí ló pe Muhammadu?
Níbo lẹ ti rí ìwé eléyìí náà? Ṣé mi náà lè ṣàṣìwé yẹn?
Ẹ sọ ní Yorùbá náà, bàbá.
Ṣé mo lè ṣàṣìwé yẹn sẹ́?
Dáwà, ẹ bá wa sọ ní Yorùbá.
Ṣé mo lè ṣàṣìwé yẹn?
Ẹ lè Ẹ lè ṣàṣẹ ẹ kàn kọ́.
Dáwà, ẹ kọ́ sọ ní Yorùbá náà. Dáwà.
Ọ̀yà máa ṣàṣẹ yín náà ní kẹtù ẹ kí mi náà sáré ṣàṣẹ bí mo fẹ́ sáré ṣàṣẹ
Sọ sọ yẹn kò sọ.
Ah, ẹ kọ́ ẹ kọ́kọ́ tó lè ẹ jọ.
A máa dúró dè wọ́n.
Volume 9 1. Èmi náà fẹ́ ṣàṣẹ.
Page 31. Ẹ kọ́kọ́ sọ kí ni ìtumọ̀ wọ́n drag Muhammadu as thief. A máa dúró dè wọ́n. Àṣírí ti tú, ó jalè ńbẹ̀
Ká dúró dé wọn kẹ. Al-Mukhtar.
Ẹ lè mú ta.
Ẹ mo ti send invite yín, ẹ tan mic, ẹ tan mic. Ẹ ká alẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sir. Ẹ ká bọ̀ sáàárín wa sà.
Ẹ ra sà.
Ẹ má bínú sà, ẹ ṣe sọmọ Yorùbá ni yín sà, àbẹ kan sọ èdè Yorùbá?
Ọmọ Yorùbá ni mí.
Bọ orúkọ yín yìí, orúkọ Lárúbáwá ní, ẹ má bínú, kò bá la ìfẹ́ wọn, ọmọ Yorùbá ní ìmúra yín ìmúra Fúlàní, orúkọ yín orúkọ Lárúbáwá.
Ntẹ́yìn bá ti pè ní.
Ẹ má bínú, sáwọn Lárúbáwá ń jórúkọ Yorùbá?
Dandan kọ́ nìyẹn.
Kí ló dé tẹ́yìn wá ń jórúkọ Lárúbáwá? Ẹ má bínú, ó kàn ń rú mi lójú ni o.
Inú orúkọ ànábì ni.
Inú orúkọ ànábì ni Al-Mukhtar Al-Mutori. Ǹjẹ́ ẹ mọ̀ pé ànábì jalè?
Ìgbà tó
Ẹni tẹ́ ń bá jórúkọ yìí, ǹjẹ́ mọ̀ pé ó lè ní?
Ṣé ń gbọ́ mi?
Ẹ tí ì dá mi lóhùn. Ẹni tẹ́ ń bá jẹ́ orúkọ yìí, ǹjẹ́ mọ̀ pé ǹjẹ́ mọ̀ pé ọ̀gára ọlọ́ṣà ni?
Rárá, kò lè. Ànábì tí yín lẹ́yìn sọ.
Ẹ ṣe sùúrù.
Ànábì tí yín.
Ẹ ṣe sùúrù sà. Ànábì Muhammadu yẹn gangan gangan tẹ́ máa ń ṣe sallallahu alaihi wasallam fún wa.
Ẹ Ànábì Muhammad lè wà lọ́dọ̀ tí yín náà. Ànábì Muhammad nìkan kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ok, ẹ má bínú. Ní ogun Badru, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé olè ló ṣẹlẹ̀ ni àbí ṣé wọ́n lọ ṣé wọ́n lọ dá ọ̀nà ni?
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Raid?
Ṣé ń gbọ́ mi?
Ṣé wọ́n lọ jalè ní ní Badru àbí kí náà ṣe sà?
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà.
Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n kọ kalẹ̀ yìí, nǹkan tẹ gbé jáde lẹ́ẹ̀kan, tẹ sọ pé wọ́n drag Muhammad as a thief lẹ́nu wọn lọ́hùn ni o.
Lẹ́nu wọn lọ́hùn báwo?
So ṣé mọ̀ for you to be
Ṣé ọmọ Nàìjíríà ni Muhammadu ni?
Ọmọ Nàìjíríà ni mí pẹ̀lú gbọ́dọ̀.
Ṣé ọmọ Nàìjíríà ni Muhammadu?
Ok, Muhammad kò ṣe ọmọ Nàìjíríà.
Ẹ̀hẹ́n, ẹ lè sọ pé lẹ́nu wọn lọ́hùn, ṣé báwọn ló mọ nǹkan tó ṣe lọ́n fi kọ́lẹ̀?
Ẹ máa gbọ́ ọ, ṣé bẹ́yìn ṣé ń gbọ́ mi? Ẹ lè bẹ́ ṣe wà yìí nísìn, bẹ́ ṣe wà yìí, ẹ lè lọ́mọṣẹ́ àbí kẹ ní companions kọ́ pọ̀, kẹ má lọ́ta nù, kò sí bóyá fẹ́ jẹ́. Bọ́lọ́hún ti dáyé nìyẹn, ẹ máa lọ́ta ní ṣá. Tó wá tó mẹ́yìn tẹ fi believe gbogbo ẹ pé ẹ believe nǹkan tí wọ́n téèyàn kan kọ kalẹ̀, tó sì já sí pé kò sẹ́nìkan tí ó lè ṣe mistake, kò dẹ̀ sẹ́nìkan tí ó lè sọ̀sọ́kùsọ nípa èèyàn látara pé wọ́n fẹ́ fi defame orúkọ èèyàn. Ṣe mọ̀ pé tẹ́kẹ́ tó lè believe ẹ̀, ẹ gbọ́dọ̀ believe nǹkan mi nìyẹn, tó jẹ́ pé nǹkan táwa náà bá gbé jáde fún yín ní kíkọ pẹ̀lú ànábì yẹn, ẹ gbọ́dọ̀ believe ẹ nìyẹn.
Èyí tá a gbé fún yín ní kíkọ nípa ànábì yẹn tí wọ́n sọ pé ó ṣe yẹn, ó ṣe ni wọ́n ṣe kọ́lẹ̀. Èyí tẹ́ bá gbé fún wa, èyí tẹ́ bá gbé fún wa wípé ó dáa, tán bá tẹ ẹ̀yin gbà wípé ó ṣe, àbí?
Kò ṣe o. Kò ṣe o. Kò ṣe o.
Kí ló dé tó ẹ má bínú, Ẹ ṣe sùúrù sà.
No, ṣé ń gbọ́ mi? Ẹ ṣé ń gbọ́ mi? Gbogbo kíní, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, gbogbo ohun tẹ́ ń kà yìí, gbogbo ohun tẹ́ ń kà yìí.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sà. Kíkiní ilé yé kíkiní ilé yé Ẹ dúró sẹ́, ẹ dúró sẹ́, ẹ dúró sà. Kíkiní ilé yé èmi àti yín àti àwọn tó ń wò wá. Muhammadu, ṣé èèyàn bíi tiwa ni àbí èèyàn bíi tiwa kọ́?
Èèyàn bíi tiwa ní nǹkan tó fi yàtọ̀ sí wa ní pé òun gba ẹ̀gbà wá látọ̀dọ̀ Ọlọ́run.
Ó ti tán. Ṣe sùúrù, ẹ dúró. Kò sí nǹkan tó fi yàtọ̀. Èèyàn bíi tiwa ni, kò sí kò wá látọ̀dọ̀ Ọlọ́run kankan, èèyàn Ọlọ́run kankan ò ránṣẹ́.
Èèyàn bíi tiwa ni.
Èèyàn bíi tiwa ni.
Ọlọ́run ló ránṣẹ́.
So anybody anybody ní Nàìjíríà bá ṣe wà yìí, ní Nàìjíríà bá ṣe wà yìí, ní Nàìjíríà, àwọn èèyàn kan lè dé lọ́la kó ní Ọlọ́run ti pa wọn, páwọn ti di pásítọ̀.
Ìyẹn nìkan ẹ má sọ.
So the same tactics táwọn ẹni yẹn lò wípé Ọlọ́run pé àwọn, the same tactics yẹn náà ni Allah ni Muhammadu lò wípé Allah pé òun. So gbogbo kinní yẹn irọ́ lásán ni.
Èmi ò mọ Mi ò mọ Muhammadu tẹ́yìn sọ o.
Everything ti yá wa. Muhammadu Saudi náà ni náà. So
Mo ń gbọ́ ẹyẹ
MS Baba.
A ti fi hàn yín. Dáwà, ẹ ti dé. Dáwà, dáwà.
MS Baba.
Yes, nígbà tẹ lọ yẹ àtọ́bárí yẹn wò, ẹ bá ń bẹ̀ àbí?
Mo ti lọ ṣe research nípa title yẹn. Title yẹn ò sínú Tọ́bárí.
Àtọ́bárí. Àtọ́bárí ni.
Title yẹn ò sí bẹ́ẹ̀. Title yẹn ò sí bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀.
Ṣé ẹ ti kà nǹkan tó ṣé ẹ ti kà nǹkan tó wà ní tọ́bárí yẹn?
Title yẹn ò sí bẹ́ẹ̀. Ẹ kọ́ sí Title yẹn gangan mo ti ẹ̀kọ́ ń sọ náà. Title yẹn ò sí bẹ́ẹ̀.
Mo ní mo ní ṣe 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 ti ka ẹ
Ẹ kọ́ sí Google kárí title yẹn, wọ́n kọ́ sí fúnra àwọn èèyàn ló kọ́ síbẹ̀ fúnra wọn. Title yẹn ò sínú Tọ́bárí.
Ms ẹ zoom ẹ kí wọ́n rí, ẹ zoom ẹ.
Title yẹn kò sí bẹ́ẹ̀.
No, àwọn nǹkan tí olówó Èkó, nǹkan táwọn sọ ni pé content yìí ó wà nínú tọ́bárí yẹn.
Title Ẹ ẹ kọ́ ẹ máa gbọ́ Event of year, ẹ jẹ́ kí wọ́n rí year 8 ibẹ̀ yẹn ni kẹ́ jẹ́ kó rí, kó lè lọ fi wà nínú ìwé tó bá fẹ́ wà.
The event of the year.
Ẹ Google ẹ̀ sẹ́. Title yẹn ò sí bẹ́ẹ̀.
Ẹ̀yin ní kẹ́ lọ wò náà.
Title yẹn ò sínú Tọ́bárí.
Ẹ lọ wá, kẹ́ lọ wá jàre.
Ẹ gbé jáde náà, ẹ yẹ ká wo nǹkan tẹ tí ọ̀rọ̀ sí yìí náà.
Ẹ jẹ́ ká wò tẹ́
Ẹ
Ẹ yẹ ká kà
Owó ló gbé
nǹkan tí mi sọ ni pé mi sọ pé àdìsí yóò sí bẹ́ẹ̀ o.
látọ̀dọ̀ yín.
A lè ka àdìsí yìí o, but title yẹn sẹ́, title yìí tẹ kọ tó kọ pé Muslim drag Muhammad, title yẹn sọ.
Ṣẹ́yìn ti ka àdìsí yẹn?
Ẹ jẹ́ àmọ́ tó lè lọ.
No, ẹ jẹ́ ká gbé tọ̀dọ̀
Èmi mo rí, mo check ẹ̀ ní Google nsìn. Ẹ bá ilé bá mi check ẹ̀ ní Google lọ́dọ̀ yín.
Ẹ gbé tọ̀dọ̀ tí yín jáde, ẹ gbé tọ̀dọ̀ tí yín jáde.
Jáde, jẹ́ ká wò lọ́dọ̀ rẹ̀.
Ìwé yẹn èyí tó wà lọ́wọ́ wa, title yẹn wà níbẹ̀. So ẹ kì í send Ah, ẹ pé kíní o.
Ibo ni máa tẹ̀? No, eléyìí eléyìí wọ́n kọ eléyìí fúnra wọn.
99 ni wọ́n pé.
Wọ́n láwa la kọ́, wọ́n láwa la tún kọ́ ilé fúnra wa.
No, irọ́, mi sọ pé yín lẹ kọ́ o, mi sọ pé yín lẹ kọ́ o, mi sọ bẹ́ẹ̀ o.
Àwa kọ́ la kọ́ náà.
Mo ní wọ́n kọ́, mo láwọn ọdẹ mọ̀ pé lè bẹ́yẹ gbàǹbì kan ni wọ́n kọ́ síbẹ̀ ni. Kò sí ń bẹ̀.
Kọ́ bó ṣe bá nìyẹn tẹ́ wọ́n kọ́, wọ́n kọ́ ni.
Bó ṣe wá nìyí. Tẹ bá wo tẹ bá wo font yẹn àti everything, ẹ rí i pé the same thing ni o, àwa kọ́ la kọ́ Ẹ lè share screen torí ẹ ò pé ẹ tí ní one thousand
Báwo mo ṣe lè share Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè share screen? Báwo mo ṣe lè share screen?
one thousand Wọ́n lápá ẹ̀ tí ní one thousand.
followers.
Ẹ jẹ́ ẹ bá mi check ẹ̀ lọ́dọ̀ yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí n check òun rè níwájú wa náà. Èwo tún ni mo tún lè mi tún check? Ọ̀dọ̀ tí ń là wà máa ti fẹ́ check ẹ̀.
Àní Àní ẹ bá mi check kíní ẹ̀ ní Google, kò sí title yẹn ń bẹ. Ẹ jẹ́ àmà ká àdìsí yẹn lọ, mo gbọ́ yín.
Tẹ́lẹ̀ tí mo gbé dání, ṣé kì í ṣe ti Google ni? Ìwé yẹn gangan leléyìí náà.
Title yẹn, no, eléyìí ò ń ṣe Google, eléyìí bíi pé ẹ ti ní lórí fóònù eléyìí.
Ìwé Ìwé yẹn gangan leléyìí tá a ti ṣe screenshot ẹ̀ sórí phone.
Ẹ screenshot yẹn, àwọn tó ṣe screenshot yẹn, èyí tó ṣe screenshot yẹn ló ti fi sí. Ó yẹ ká máa kà lọ, ẹ má wọlé, ẹ má wọlé, ẹ já máa kà lọ sẹ, ẹ já máa kà lọ, ẹ má wọlé.
Àwa ṣe ṣe báwa la ṣe screenshot ẹ̀ kò wà bẹ́ẹ̀ ni.
Ló ti fi sí aníkẹ́ka
But tó bá yẹn pẹ́lẹ́ tẹ, tó bá yẹn pẹ́lẹ́ tẹ title yẹn sí Google, ẹ máa rí pé Google máa sọ fún yín pé kò sínú Tabari. Ẹ já máa kà àdìsí yẹn lọ, ẹ já máa kà àdìsí yẹn lọ.
Now Ṣẹ́yìn ti ka èyí sẹ́yìn rí nínú Tọ́bárí yẹn?
Nǹkan tó ti kà
Ẹ já máa kà àdìsí yẹn lọ sẹ, ẹ já máa kà àdìsí yẹn lọ.
Ẹ ká kà àdìsí yẹn.
pàdé ms wọ́n ṣe wà.
Ẹ já kà àdìsí yẹn.
Okay.
Tí n bá Ọlọ́run jẹ́ kí mi náà ní followers tí màá lè máa share àwọn kan.
Wọ́n ní Àtọ́bárí volume 9 page 31, Muslim drag Muhammad as thief.
Àwọn mùsùlùmí wọ́n wá Muhammadu
Muslim drag kò sí ń bẹ̀, Muslim drag kò sí ń bẹ̀, kò sínú Tabari. Ẹ máa
ṣe àfọwọ́bá alọ́kọ́ ló ń kígbe.
They raided us in our settlement.
Àwọn Muhammadu lọ digunjalè níbi tí wọ́n fi ṣe ibùgbé.
Ẹ ṣáà mọ̀ túmọ̀ raid. So bóyá tí àwọn nǹkan yẹn ò bá sí nínú, bóyá wọ́n tún kọ́ ni àìlè jẹ́ ká mọ̀. They raided us in our settlement.
Àwọn Muhammadu lọ jagunjalè níbi tí àwọn ènìyàn fi ṣe ibùgbé.
Though we were men
Sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀?
À ń kà á àárọ̀wá sí ni.
Ló ń sọ̀rọ̀ níbí báyìí?
Ẹ máa tún lọ, ẹ máa kà á lọ, ẹ máa kà á lọ.
Though we were men who retaliated.
Ẹ gbọ́dọ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀
Nígbà tí wọ́n sọ ogun tí wọ́n lọ́wọ́n ò ní gbà.
This is the end of Abu Wajza report.
Ibi ni Abuja parí ìròyìn tiẹ̀ sí.
To return to the report of Amir bin Shuaib.
Ká padà sí ibi tí Àmì ibi Ṣùháìbù ti ń ṣàlàyé.
After the messenger of Allah had completed the return of the captives of Uneya to their families.
Wọ́n nígbà tí Muhammadu ṣetán tó lọ kó àwọn ẹrù kan tó jí fún àwọn mọ̀lẹ́bí Òníyà tó wá ń lọ.
He rode away
Wọ́n ní Muhammadu bá ń sá lọ, wọ́n bá ń lé lọ, ó bá ń dùn lọ.
and the people followed him.
Ní captives jẹ́ ẹrù.
Gbogbo aráàlú wọ́n bá ń pariwo olè, wọ́n bá ń pariwo.
Ẹ tẹ́ ń tún English yìí English o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Captives, àwọn ẹrú àbí àwọn tẹ́ ẹ kó lẹ́rú.
Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe sùúrù sà.
Báwo ni captives ṣe jẹ́ ẹrù?
Àwọn tẹ́ ẹ mú lẹ́rú gun àwọn tó ń dá padà ní ẹ ṣáà ẹ ká máa ka kínní ìlọ́nà.
Ẹ jẹ́ àtú ẹ pa máìkì náà. Ó yá, ó yá, ó yá, ó yá.
They rode away
Ó bá ń sá lọ, wọ́n bá ń lé lọ.
and the people followed him,
Wọ́n bá ń pariwo, wọ́n bá ń tẹ̀lé olè.
saying, "Oh, messenger of Allah,
Wọ́n pariwo wípé, Muhammadu òjíṣẹ́ Allah, olè, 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 ẹ bá mi kígbe.
divide our booty of camels and small cattle among us
Fún wa lọ́wọ́ nǹkan tá a lọ fún wa ń tiwa, nǹkan tá a jí fún wa ń tiwa pín olúkálukú tiẹ̀ dọ́gba ṣe déédéé. Wọ́n bá
until they forced him back against a tree."
Wọ́n ṣe mú Muhammadu nìyẹn, wọ́n ṣe lọ mú nìyẹn, wọ́n bá já sí o, wọ́n fẹ̀yìn ẹ̀ dàgbà, wọ́n bá
And his mantle was pulled away from him.
Wọ́n bá já Muhammadu sí o.
Ó lè sí bẹ́ẹ̀.
He said,
Wọ́n bá ìgbà tó já Muhammadu sí o, Muhammadu wá ń pariwo, bá ń ké, bá ń pè,
"Oh man,
ẹ̀yin ọmọ ènìyàn, ṣàánú, ẹ má jẹ́ n wọ ọjà.
give me back my mantle
Ẹ pa mí sílẹ̀, má pa mí síta, ẹ fún mi láṣọ mi. Wọ́n fún mi láṣọ, kò fún mi lówó.
by Allah.
Nípa tàlà, ẹ ṣàánú mi.
If I had as many sheep as the trees of Tiama,
Ẹ má jẹ́ n wọ ọjà tó bá ní púpọ̀ fún mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
I would have divided them among you."
Ó jalè wọ́n ti fún tí jalè ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ajá dalẹ̀ àti fún wọn lẹ́yẹ kan kó jalè.
So
Wọ́n ní kò ṣe ṣìnà, so ẹ jẹ́ àlọ́ ṣìnà.
So number two, wọ́n ní kò ṣe ok, ṣìnà, ok, ìpànìyàn ní number two. Ẹ ká lọ sí ṣìnà yẹn gbà yẹn, wọ́n ní kò ṣe ṣìnà.
Ẹ jẹ́ àsọ, ẹ jẹ́ àsọ, ẹ kàn ń sọ̀rọ̀, ẹ ń gbé gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ lẹ host kìíní yìí.
Ẹ nǹkan ṣe Nǹkan tó ṣe náà.
Ẹ jẹ́ àsọ.
Eli Mukhtar ẹ ṣe sùúrù.
Ẹ ṣe ń gbọ́ mi ọlá bẹ́ẹ̀ ṣe jẹ́ nǹkan tó bá yẹ kémi náà lèmi náà host ẹ̀ tó bá yẹ kémi náà lèmi náà host kìíní bí màá ṣe máa ṣe ẹ.
Eli Mukhtar, ẹ dúró. Eli Mukhtar. Eli Mukhtar, ẹ dúró sẹ, ẹ dúró. Eli Mukhtar, ẹ dúró. Nǹkan ìbéèrè tá a bi àáfàá ni wípé kán fún wa ní àwọn
Ẹ jẹ́ kó kà, ẹ jẹ́ kó kà.
Mò ń bọ̀, ẹ ṣe dá wà. Ìbéèrè tá a bi wọ́n ni pé kán fún wa
Ó yẹ ẹ lọ bí ṣìnà, ó yẹ ẹ lọ bí ṣìnà.
Ẹ ká lọ bí ṣìnà, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ẹ̀dùn náà ṣẹ́rí ìtẹ̀ka yẹn, àmẹ́ tó ń sọ̀rọ̀ ń bẹ̀, ta ló ń sọ̀rọ̀ ń bẹ̀?
Àmẹ́ni tó ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ mẹ́ni tó sọ̀rọ̀.
Àmọ́
Ṣèbẹ́lẹ̀ ti rí ìwé yẹn? Ṣèbẹ́lẹ̀ ti rí, ṣèbẹ́lẹ̀ ti rí ẹ lọ́wọ́.
Ṣé ẹ gbọ́ mi? This thing about
Ayamadélèké, ṣìnà, ṣìnà dà.
Nǹkan tá à ń ṣe yìí, ó nípa knowledge là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Gbogbo nǹkan tá à ń ṣe, knowledge là ń sọ̀rọ̀ nípa ẹ̀. A gbọ́dọ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀, ẹni tó ń sọ̀rọ̀ ṣáà trust ẹ̀, ṣó wà trustworthy. A gbọ́dọ̀ ka ìtàn ẹni tó ń sọ̀rọ̀. Ẹ̀ mo ti mà díìsì.
Kò tí ẹ ń sọ̀rọ̀ Trust, Al-Mukhtar, kò ń sọ̀rọ̀ trust. Àní ká mọ ẹni yẹn náà, ká mọ ẹni yẹn náà.
Wọ́n ti kọ́kọ́ mẹ́ni yẹn, ká wá ṣẹ̀ṣẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ ká ilmu ìjáde.
Ṣèbẹ́lẹ̀ ti rí ìwé yẹn
Ṣé ẹ fẹ́ lọ arrest ẹni yẹn ni?
Ah, it's not about arresting.
Ok.
Fẹ́ lọ pa ni.
29 ní side 3959 ọmọ gbé jáde.
Ṣé jẹ́ ká ṣe ṣìnà. Sáìtì gbé jáde.
3959 ọmọ gbé jáde.
Sáìtì gbé jáde.
Wọ́n ní ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀? Ah, Kùránì náà sìn àmẹni tó ń sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n ṣàṣọpọ̀ àlá ló ń sọ̀rọ̀ ńbẹ̀, àdẹ̀mọ̀ bí Muhammadu ló ń sọ̀rọ̀ ńbẹ̀.
Jẹ́ àlọ́ tó ti ṣe ṣìnà tún.
Ó yẹ. Arabic ṣáà kọ́ bá yín gbé Arabic wa, Mr. Dawa, àbí káàkà àbí English lẹ́fẹ́?
Arabic yìí ti da.
Àwọn òkè.
Arabic yìí ti da.
Arabic yẹn ṣó fù? Ayamadélèké, ṣe Arabic yẹn fù? Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n kà á.
Ayamadélèké, tẹ bá busy, ẹ jẹ́ kí n mọ, so màá lè continue. Tó yẹ ká ẹ bá ka Arabic yẹn ṣe.
Ó sọ pé akhbarani Ibrahim bun Yunus bun Muhammad Hamiyun huwa laqabu. Ok, ó ní Ibrahim ọmọ Yunus ọmọ Muhammad, òun ló bá mi sọ̀rọ̀, ó fún mi ní ìròjà rẹ̀ pé Haramiyu ní orúkọ tí wọ́n fún un ní orúkọ kí ló máa pè yẹn náà, orúkọ ìnagijẹ àbí nǹkan kan ṣá. Ó wá ní àdásà ní abi, ó sọ pé bàbá mi bá mi sọ̀rọ̀. Ó ní hadasa ní Hamad bun Salam, pé Hamad ọmọ Salama ó bá mi sọ̀rọ̀. And Sabit, ó ní látọ̀dọ̀ Sabit. Gbogbo àwọn tá à ń sọ yìí, ọ̀dọ̀ wọn lọ̀rọ̀ tí ń bọ̀ o. Ó wá ní an Anas, ó wá ṣẹ̀ṣẹ̀ ní látọ̀dọ̀ Anas lọ̀rọ̀ yẹn ti wá. Ó wá ní anna Rasulullah sallallahu alayhi wa sallam kanat lahu amatun, ó ní ẹrú obìnrin kan bẹ fún Ànábì wa Muhammad yàtọ̀ wúwà tó já sí pé ìmá ló ń bá tí wọ́n jọ máa ń ní nǹkan papọ̀. Ẹ máa gbọ́ o. Falam tazal bihi Aishatu wa Hafsa. Ìgbà tó sì já sí pé ó ní Aisha àti Hafsa níyàwó, àmọ́ gẹ́gẹ́ bí àdámọ́ta dámúbìnrin, obìnrin á fẹ́ gbé wẹ̀ jáde. Gbogbo àwọn ìyàwó tá a rí tó jẹ́ àwọn ìyàwó lọ́balọ́ba yẹn náà, àárín wọn ta ni ó ní tí wọ́n ń ṣe nulẹ̀.
Ọba wálẹ̀, ẹ̀ka kan tó wà ń bẹ̀ sà, bàbá ẹ̀fọ̀ wọn ọba wálẹ̀, ẹ̀ka kan tó wà.
Ìyàwó, àwọn ìyàwó wa sọ pé a bá lè wa, kí lè ń ṣe lọ́dọ̀ obìnrin tó jẹ́ irú lásán lásán, orí aago kò yẹ kẹ́ máa lọ bá náà, àwọn ń jowú lọ́dọ̀ tiwọn. Hàtà harama ha alánàfsì lànà bí bá wò pé àwọn ìyàwó òun jowú, ló bá ní kó fi, ló bá filẹ̀. Lọ́lọ́run wá ṣe sọ fún yín pé àà, ìwà nẹ́bì ń ta ṣe lẹ́tọ̀ fún wọn, ṣé ó máa torí àwọn ìyàwó rẹ̀ ó máa ṣe? So ìtumọ̀ ọbẹ̀ yẹn ni wípé, ìtumọ̀ ọbẹ̀ yẹn òun ni wípé áyà Alukurani ìmá ń ṣe ìmá ń ṣe nǹkan díẹ̀ ẹ máa gbọ́ mi, èmi mo fẹ́ ṣàlàyé nǹkan tẹ́ ẹ̀ gbọ́ yé ń bẹ̀ yẹn fún yín.
Bàbá sábà ṣe ṣìnà ń bẹ̀yàn àbí kò ṣe ṣìnà? Bàbá, ṣó ṣe ṣìnà? No, ṣó ṣe ṣìnà àbí kò ṣe ṣìnà?
Nǹkan tẹ́ ẹ̀ gbọ́ yé, ẹ kọ́kọ́ gbọ́ àlàyé mi ná.
No, ṣó ṣe ṣìnà àbí kò ṣe ṣìnà?
Kéèyàn tó lè pa, kéèyàn tó lè sọ pé yẹn ṣe ṣìnà, ẹ kọ́kọ́ gbọ́ àlàyé mi ná. Ah, ah. Ẹ gbọ́ àlàyé mi ná náà. So aya Alukurani kó tó lè pe nǹkan léèwọ̀, steady steady ni.
Ìgbà tó ti dé, ọtí, àwọn Lárúbáwá máa mọtí, àwọn sọ̀hábà, companions ànẹ́bí, wọn á máa mọtí dáadáa. Àmọ́ ayé Kùránì dé steady steady pé ẹ má mu, tẹ bá ti fẹ́ kírun, ẹ má mu. Ìgbà tó tún yá, ẹ má mu, ẹ má mu nígbà báyìí. Ìgbà tó tún yá, ó kọ̀ ṣe é léwọ̀ pátápátá ni. So steady steady yẹn lọ́lọ́run ọba náà sọ pé gbogbo ohun tẹ bá ti kó lẹ́rú, ẹ̀yin lẹ́ní, ẹni tó lẹ́rú òun ló lẹ́rú. In tí ó bá wu ẹrú ló lè, nǹkan tó bá wu in tó dẹ̀ ń ṣe ń gbà yẹn nìyẹn. In tó bá wu ẹni tó ní ẹrú, òun ló lè fẹ́ rú ṣe. Lànàbí ṣe lè wọlé tọ̀, so òun ló ní. Àmọ́ ńgbà tó padà yá, Alukurani padà cancel ẹ̀. So ibi tẹ́ ń lọ yẹn.
Ẹ máa gbọ́. Alukurani ò cancel ẹ̀. Ẹ máa gbọ́, ṣẹ́ ń gbọ́ mi?
Alukurani kan.
Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù. Alukurani ò cancel ẹ̀. Ẹrú níní gangan, Ọlọ́run kéèyàn ní ẹrú.
Àfa àtàfà tí ń fọ́jú mọ́ra wọn lórí.
Mo ń bọ́, ẹ ṣe sùúrù. Ọ̀ fọ́gùn yẹ̀yẹ́ nìkan lẹ́yìn máa ń ṣe, ẹ̀ kí ń sọ, ẹ̀ kí ń mú òótọ́ tó wà níbi ọ̀rọ̀, ẹ̀ kí ń fo research.
Àfa àtàfà tí ń fọ́jú
Ẹrú níní kò ń ṣe nǹkan tí Ọlọ́run lòdì sí. Kí dẹ̀ ló fà á?
Allah, Allah.
Àfa ẹlẹ́mùtádọ̀ ṣe
Allah, ẹ má bínú, Allah, ẹ má bínú, Allah, Allah, Allah ni mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́.
Allah fẹ́ràn
Ẹrú níní, Allah ní sẹ́, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́.
Allah fẹ́ràn tó ti gbà bẹ́ẹ̀.
Ẹrú níní kì í ṣe nǹkan tí Allah lòdì sí. Kò ń ṣe.
Allah fẹ́ràn ẹ̀ gan ẹ̀sùn ti gbà bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi? Kò ń ṣe nǹkan tálà lòdì sí, àmọ́ Allah kọ̀, ó kọ̀ ṣe àwọn èèyàn lójú kòkòrò ipe kọ́ mọ́ tú ẹrú lẹ̀, àmọ́ Allah ò lòdì sí ẹrú níní. Kí ló fà á ni wípé ẹrú níní yẹn ibi ogun táwọn èèyàn bá wá kógun jà.
Ẹ ṣe ẹni sùúrù dáwà ẹ jẹ́ ẹni sùúrù tó bá fẹ́ sọ ń bẹ̀ ni pé dáwà, ẹni sùúrù dáwà, ẹni sùúrù. Ìbéèrè wa ni pé ṣé Muhammadu ṣe ṣìnà ń bẹ̀ yẹn àbí kò ṣe ṣìnà? Torí ẹni kéèyàn máa ṣe ṣìnà ò dáa, so kò ṣe ṣìnà.
Sí ṣìnà ń bẹ̀, kò sí ṣìnà kankan bẹ̀, kò sí ṣìnà ń bẹ̀ rárá.
Ẹ ṣe so ẹ mẹ́tẹ́ jẹ́ kàkà kínní ṣó fẹ́ obìnrin yìí ni?
Kí ni ìtumọ̀ ṣìnà?
Ẹni sọ ẹ má ṣe yọnu.
Ó yá, ẹ bá mi ẹ bá wa gbé English yẹn sí i, àmọ́ bóyá ó san owó orí ẹ̀ ni tó fi jẹ́ pé tó fi sọ pé kò ṣe ṣìnà.
Ẹgbẹ́ English sí nínú Islam, obìnrin tó bá sanwó orí ẹ̀, tó bá bá sùn, ṣìnà ni nínú Islam. Ẹ ṣáàdì ẹni sùúrù, ẹ jáde
Nǹkan tẹ́ ẹ mọ̀ ní now, Àyàmádélékè, English ẹ̀dà, nǹkan tẹ́ ẹ mọ̀ ní now.
Ó bá gbé English sí kàkà.
Ẹ máa gbọ́ ọ, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, ẹ máa gbọ́. Wọ́n ní it was narrated from Anas
Anas ṣàlàyé pé
that the messenger of Allah had a female slave
òjíṣẹ́ Allah ó ní ẹrú obìnrin
with whom he had intercourse with.
Tó jẹ́ pé Muhammadu máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ láti lọ kó ìbásùn fún, máa fa itan obìnrin yẹn, á wá máa tì nǹkan bọ̀ lábẹ́.
Kẹ́lẹ́kẹ́lẹ́ ò sí ń bẹ̀ o. Ìyọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ò sí ń bẹ̀ o.
But Aisha and Hafsa would not leave him alone.
Ṣé ń gbọ́? Afusa àti Aisha, wọ́n ká Muhammadu mọ́ bẹ́ẹ̀. Bó ṣe ìbásùn fún ẹrú yẹn, bó ṣe dìímú láṣọ, bó ṣe gbé wọn ní.
Kò ẹ̀ṣẹ̀ máa ṣe gan, wọn ò fi lọ́rùn lẹ̀. Until he said that she was forbidden for him.
Muhammadu bá kúnlẹ̀, ó bá lóun mọ̀ pé òun ti ṣe nǹkan ìwọ̀, kó pa òun sílẹ̀, kó má pa òun síta.
Then Allah revealed.
Tí Muhammadu ti ń bẹ̀rù, tí ń ké, bá Allah ṣe sọ àyà kalẹ̀ nìyẹn.
Ẹ ti mọ bóyá ṣe lẹ́ẹ̀kan nínú níbi tó ti jalè, tó jí pátákó yẹn náà. The same thing ló tún ó kàn tún ní, ah, ẹ dúró, ah, Allah, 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 ya Allah, ya Allah, ó kàn ní, "Oh prophet."
Allah. Ó ṣe bẹ́ẹ̀ tó ń bẹ̀rù wá pa máa gbé bí ìgìrì wá pa.
Muhammadu náà ló sọ̀rọ̀ o. "Oh prophet,
Allah tún ti múlẹ̀, ìwọ Muhammadu,
why do you forbid for yourself that which Allah has allowed to you?"
Kí ló dé tó ṣe kíní ilé ìwọ̀ tó jẹ́ pé òun Allah ti ní kó máa ṣe bó ṣe rìn, kó máa bẹ́rù sùn, kó máa dó gbogbo èèyàn lọ?
Until the end of the verse.
Tí àyà yẹn fi parí sí wá sí parí.
Kò ń ṣe kò ń ṣe pé Allah yọjú ń bì kan o, Muhammadu náà ló ń sọ̀rọ̀ o, Muhammadu náà ló ń ṣe bàbá súpé
Òun náà ló ń sọ̀rọ̀.
Ẹ mo ní ìbéèrè, mo ní ìbéèrè bíbá.
o, Muhammadu náà ló ń jalè o.
Ẹ ṣe, mo ní ìbéèrè, ó ti yé mi.
Ẹ jọ ìbéèrè tèmi ká tó lọ ní pé ṣó san owó orí, àmì ṣó ẹ owó, ṣó san owó, ṣó san sádàkọ ẹrú yìí kó tó máa bá a sùn?
Ọ̀rọ̀ yín ti yé mi.
Táwọn sọ fún yín ni ẹni tó lẹ́rú ló lẹ́rú.
Tó san sádàkọ ẹrú yìí kó tó máa bá a sùn, ìbéèrè tá a bá bí ní kẹ́ ẹ dáhùn sà.
Ṣé bóun ló lẹ́rú?
Ṣó san?
Ẹ kí ló ń pè lẹ́rú sàdákà òfin?
Ẹ ṣe ẹ ṣe kò san. Ẹ ṣe kò san, ó di méjì.
Ẹ̀yin ló fẹ́ sọ fún ni. Sẹ́yìn ló fẹ́ sọ fún ni.
Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe alákọ̀ọ́kọ́ ó jalè, ẹlẹ́ẹ̀kejì ó ṣe ṣìnà.
Mo ní ìbéèrè.
Kílẹ̀ ìbéèrè wo lẹ́ni fẹ́ béèrè? Lẹ́ni fẹ́ béèrè ìbéèrè kan
Ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé nísìnyí tẹ́tí wá ń sọ nísìnyí pé ànábì lẹ́rú, èmi gbà pé ó lẹ́rú, so mo dẹ̀ gbà pé Ọlọ́run ò lòdì sí kéèyàn ní ẹrú tó bá ti jẹ́ pé ẹrú tó jẹ́ pé èèyàn ní ló.
Allah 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 Allah.
Allah Sorry, Allah sorry, Allah ò lòdì sí kéèyàn, mo ń bọ̀ sẹ̀, Allah ò lòdì sí kéèyàn lẹ́rú, ẹ̀hẹ́, kò lòdì sí. So now mo wá fẹ́ sọ nísìnyí, gbàtẹ́ wá ń sọ nísìnyí pé torí eléyìí tànábì lẹ́rú yìí tó dẹ̀ súnmọ́ ẹrú rẹ̀ yìí, so tẹ́yìn wá ń sọ pé ó jẹ́ nǹkan tí kò dáa, so ibi tá a máa ń pè wá padà sí nísìnyí pé nǹkan tí ó jẹ́
Ẹ ká bọ́ sí nọmba 3, a pè yín sí a àti pè yín síbi kankan.
Bọ́ sí nọmba 3, ẹ jẹ́ ká bọ́ sí nọmba 3 dáwọ́.
Nọmba 3 o nọmba 3 òun ni
Pé ọlá pé ilẹ̀ ẹ̀ ẹ̀ jẹ́ àyànjú kan tán, ẹ̀ ń bọ́
bóòlù ẹrú ni tí ń bá sùn.
Ẹ jẹ́ bọ́ sí nọmba
síbò Ọlá
Nọmba 3, ẹ kẹ́ tó dé bí
Dáadáa gbogbo nǹkan tó sọ la fẹ́ gbé jáde náà. Ẹni sùúrù àlùkò.
Ẹlẹ́mùtàb wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ lẹ̀.
Ẹ lè drop mi bẹ́ẹ̀ ṣe wọ́n fún máìkì mi, ẹ fẹ́ ká sọ̀rọ̀, ẹ ń jẹ́ sọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ over us yìí kò make sense.
Ẹ má ẹ̀yin náà lè máa sọ, a fẹ́ sọ nǹkan tí wọ́n sọ náà sà.
Ẹ ń lọ sí nọmba 3, ẹ jẹ́ àyànjú kan.
Bóòlù ẹrú.
This is about knowledge. Kò sí ọ̀rọ̀
A ti yanjú ẹ.
Ms ṣàlàyé fún ẹlẹ́mùtádọ̀
pé ẹ kọ́ lọ gbé ọ̀rọ̀ ẹnìkan wá, ẹ wá kà fún wa.
A ti yanjú ẹ̀ náà.
Àyànjú ẹ o.
Kọ́kọ́ sọ̀rọ̀, ẹ dákẹ́, ẹ dákẹ́, Al-Mukhtar, ẹ dákẹ́.
Ẹ ṣe. So number three ni pé wọ́n ní kéèyàn máa pààyàn náà, ìpànìyàn.
Muhammadu ó pààyàn.
Wọ́n ní kò dáa. Ẹ ká lọ wo
Kò dáa àdèmàmú tí pààyàn.
Ẹ ẹ mi Ẹ kò sí wàhálà mi ìtẹ̀
A máa kà wá lára fúnra wa lára ẹ̀ fẹ́ fúnra wa. Àwọn la fẹ́ kà fúnra wa lára.
Adeleke, tẹ bá rántí níbi tí Aisha ti ní pé Muhammadu ò pa obìnrin kan rí, àyàfi obìnrin tó bá wọn tó rẹ́rìn kéékèèké, ó rẹ́rìn sókè gan, ó dẹ̀ lọ Ó dẹ̀ gba orí, ó gba orí lẹ́ ó gba orí lára
Ẹ mo fẹ́ mo máa mo máa ṣàlàyé fún wọn sìn. Suna Abi Dawud 2671. Suna Abi Sunan Abi Dawud 2671.
obìnrin yẹn.
Kẹ́ gbé kẹ́ bá wọn gbé Arabic ẹ wá. Sunan Abi Dawud 2671. Wọ́n máa kà fún ara wọn. Àwọn ọ̀wà tá à ń ká yín èèyàn wa, àwọn ọ̀wà tá à ń ká yìí, àwọn ọ̀wà tó burú jáì ni, débi pé èèyàn lásán, èmi bí mo ṣe wà yìí, mi ò gbọ́dọ̀ wú ṣe get èèyàn bí mo ṣe wà yìí, mi ò gbọ́dọ̀ káṣẹ̀ wá sọ pé òjíṣẹ́ táwọn kan ń tẹ̀lé tó wá ń sọ pé òun ni àwòkọ́ṣe rere, ẹni táwọn kan fi tó túmọ̀ sí pé ìwọ tó bá ń wo Muhammadu ní àwòkọ́ṣe rere, ó máa ní láti wu ìwà tí Muhammadu wù.
Aisha gan
Muhammadu jalè, ó máa jalè.
Wọ́n ti dábìlà wídé, wọ́n ti gbé
So ó yá, ó yá, ẹ bá wa kà á.
Dáwà.
Dá Yeah.
Ọ̀yà ẹ̀hẹ́. Mr. Gbé wa.
Àgbọ̀ yín, ẹ kà á. Dáwà, ẹ kà á síta.
So ó ní Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ ká lọ ka English direct. Ẹ gbé lọ sí English direct.
Ah, ah. Kí ni?
Arabic ẹ̀kọ́ má di pàwọn látúkọ̀ ẹ̀ka.
Ẹ gbé lọ sí English direct. Ẹ gbé lọ English direct.
No, ẹ̀ka Arabic, ẹ̀ka Arabic. Ẹ lè jẹ́ kálí mùtádọ̀ bá yín kà, ẹ lè jẹ́ kálí mùtádọ̀ bá yín kà ń gbà yẹn tẹ́ bá mọ̀ tó mọ̀.
Àmì ẹ gbé lọ sí English. Ẹ gbé lọ sí English direct.
Ms dàpọ̀ wọn ẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ dáwà ni ẹlẹ́mùtádọ̀ ẹ bá wọn kà.
Ok, El Mukhtar.
Ẹ gbé lọ sí English sẹ́ kàkà once and for all, kó má dà ń pa change ẹ. Ẹ gbé lọ sí English sí gbogbo wa lè kà.
Àbẹ̀ ẹ má wọrí, afẹ́kẹ́yìn kọ́kọ́ ka Arabic.
Ìbá àlàgbéjáde ṣé kí ni ẹ̀ka lárúbáwá ẹ̀ka
El Mukhtar.
Mo lè kà á ní Arabic sẹ́, àmọ́ ẹ gbé lọ sí English.
gbọ́ látọ̀. Ẹ̀ka ikra ikra ms ẹ fún wọn lọ́rùn bí jùbí ṣe fún Muhammadu lọ́rùn ikra ikra.
Tí wọ́n bá ka El Mukhtar wà ń bẹ̀, ẹ máa bá wọn kà.
Ẹ gbé lọ English now.
El Mukhtar, ẹ bá wa ka àdìtì ẹjọ́, ẹ ṣe. Subhanallah.
Ṣé ń gbọ́ mi?
Ẹ jẹ́ kó gbé lọ English.
Ó yá, ó yá, ó yá, à ń gbọ́ sà.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ẹ ẹ̀ jẹ́ àyanjú kan tán. Ẹ̀yin lẹ dá láìfù yìí lẹ̀.
Yes sà, ẹ bá wa ka ẹ bá wa ka àdìtì torí làṣẹ ní kẹtàn mic.
Ẹnu yín dẹ̀ pọ̀ lórí wa. Rárá, èmi ò ṣé ń gbọ́ mi?
Ó ní bá ṣe ń ṣe ń bì.
Èmi ò rárá. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìyẹn kọ́ ni wọ́n ṣe ń ṣe. Knowledge là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ a sì máa padà síbẹ̀ sà.
Ṣé àkọ́kọ́ irọ́ ẹ̀yin kọ́kọ́ yanjú nǹkan tó ná.
El Mukhtar, wọ́n ti list, ẹ ṣe sùúrù. El Mukhtar, El Mukhtar, torí time.
Ẹ padà sẹ́yìn.
El Mukhtar, àwọn kan wà ń bì, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, El Mukhtar.
Rárá, táìmù kan lélẹ̀.
Ms ẹ ṣàlàyé fún wọn pé nǹkan tí dáwà sọ nǹkan márùn-ún làwa fi.
Ibi tá a bá yanjú ẹ̀ dé, ẹ̀yin kàn fẹ́ sáré ní ìsìn àwọn kan máa gbọ́ yín ní ìsìn inú wọn
Ms ẹ ṣàlàyé fún wọn ṣe
Mo fẹ́ ṣàlàyé
máa dùn
ẹ sọ fún ẹlẹ́mùtádọ̀.
fún wọn náà ni. El Mukhtar, ẹni pé àmútu yín, a ti sọ fún yín pé kẹ́ dúró, kẹ́ dákẹ́, kẹ́ lè gbọ́ wa, torí pé ẹ kì í dákẹ́ tá a bá ní kẹ́ ṣe sùúrù bá ṣe ń mútu yín.
àwọn eléyìí ló wà lójú ọ̀nà. Ní ìsìn àwọn kan máa gbọ́ yín ní ìsìn, wọ́n á máa sọ pé àwọn eléyìí ni wọ́n wà lójú ọ̀nà látara gbogbo nǹkan tẹ́ ń gbé wá yìí.
Ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù.
Àwọn nǹkan tí wọ́n wá bíbà ilé ní ìsìn wọ́n lè má wá lọ́la.
Ẹ ṣe sùúrù, ẹ rí pé mi ò ẹ rí pé à mute yín.
Mi ì sọ pé mute mi náà.
Ẹhẹ́, reason tá a máa fi ń mute àwọn èèyàn ni pé tá a bá sọ fún wọn pé kán ṣe sùúrù, wọn ò kì í gbà, wọn ò kì í gbọ́. A dẹ̀ fẹ́ mute yín.
Ọlá pé yín náà lè wá dá láìfù yẹn lẹ̀ ni. N tó ṣẹlẹ̀ nìyẹn.
A fẹ́ mute yín torí a respect yín gan. Ẹ jọ, ẹ ṣe. Nígbà tí Dáwà dé, a béèrè àwọn ìwà burúkú, a béèrè àwọn ìwà kan lọ́wọ́ wọn.
Ẹ gbé English hadith yẹn wá.
Àwọn ìwà yẹn lọ́wọ́ á kà fún wa báwọn ìwà yìí kò dáa, pé ẹnikẹ́ni tó bá wu àwọn ìwà yìí.
Wọ́n lápá yẹn
El Mukhtar, ẹ jẹ́ gbọ́ mi náà.
Now,
Tó wọ́n sọ pé ẹnikẹ́ni tó bá wu àwọn ìwà yìí pé ah, no, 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 bí àwọn ìwà burúkú, àwọn ìwà tó ń kórìíra jù láyé wọn, òun ni wọ́n list síta, àwa ń mú jáde fún wọn. So a lè máa waste time lórí ẹyọ kan because àwọn èèyàn kan wà níbi tó yẹ pé data tán ṣe ò pọ̀, wọ́n dẹ̀ need láti get àwọn information yẹn, ṣe understand? So ẹ jọ̀ọ́, ẹ bá wa ka àdìtì yìí, ẹ ṣe.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ẹ bá gbọ́ èmi, nǹkan tí mò ń sọ fún yín ni wípé àwọn kan wà níbí báyìí tí wọ́n ń wò wá. Ṣé ń gbọ́? Ẹ wà pẹ̀lú mi àbí?
Láti yín, ẹ máa sọ fún wọn, bàbá, ẹ máa sọ fún wọn.
Ṣé wà pẹ̀lú mi?
Ẹ sáré.
Ṣé wà pẹ̀lú mi?
Mo ti gbé àdìsí yẹn wá ń bí. Mo ti gbé àdìsí yẹn wá, ẹ jẹ́ nǹkan bí. Ẹ jẹ́ nǹkan bí.
Alright, ṣe. Ok, wọ́n fẹ́ kà látọ̀dọ̀ wọn, wọ́n wò pé bóyá ìta gbé síta yóò jẹ́ pé fake ni. So Sunan Abi Daud 2671. So El Mukhtar, ẹ bá wa kà á, ẹ bá wa ka Arabic yẹn jọ.
Àní nǹkan tèmi ń sọ fún yín ni wípé ẹ ṣe àkọ́kọ́.
El Mukhtar, ẹ jẹ́ kí n kà, ẹ má wọlé, ẹ jẹ́ kí n kà, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ n kà, mo ti ń kà. Mo ti ń kà, ṣé tí ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Bọ́ tẹ́ bá ti lọ síbi tẹ́ ẹ lọ yẹn, tẹ́ ẹ bá sí TikTok, a lè gbọ́ yín o. Báyìí sí a gbọ́ yín, ó ti ṣó pé ẹ wà ìwé, ó ti ṣó pé ẹ wà ìwé dáwà, ẹ wà ìwé, a gbọ́ yín o, a lè gbọ́ yín báyìí tẹ́ bá ti lọ síbẹ̀ yẹn o. Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín báyìí. Tẹ́ bá ti kúrò lórí TikTok Ẹ tẹ́ bá ti kúrò lórí TikTok, a lè gbọ́ yín.
Ẹ ló ṣe wá ń gbọ́ mi báyìí? Ẹ ló ṣe ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ ok, mi mọ bóyá mo ti gbọ́, mo ti ń kà á.
Ó yá.
Ó ní pé lam Yuqtal min nisa'i Bani Qurayza.
Ó yẹ ẹ̀ka torí ẹ̀ la ṣe gbé síta.
Wọ́n ní nígbà tí ogun ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí àti àwọn Bani Qurayza, wọ́n pa àwọn obìnrin wọn kankan, illa imra'atan, àfi obìnrin kan. So innaha la indi tuhaddisu tadhaku dhahran wa batnan wa Rasulullah sallallahu alaihi wasallam yaqtulu rijalahum bisuyuf. Ó ní pé obìnrin kan nìkan nínú gbogbo àwọn obìnrin wọn, pa àwọn obìnrin wọn àfi obìnrin kan. So innaha la indiyun tuhaddisu tadhaku dhahran wa batnan. So nǹkan tí mo gbọ́ yé ń bíbà yìí.
Ju pẹ̀lú gọ́ọ̀gù Muhammadu pààyàn bẹ́ẹ̀ yẹn.
Ó ń rẹ́rìn ní gbogbo ìgbà táwọn bí ń ṣe ìdájọ́ lórí àwọn Bani Qurayza, torí àwọn Bani Qurayza yẹn wọ́n kó sí treaty ni.
Kí ni ẹni sùn kí lànà bí ṣe?
Wọ́n bá nàbí ṣe májẹ̀mú pé a ò
Ẹni
Ìdájọ́ yẹn ni kò yé wa.
ní àjọ máa gbé pẹ̀lú àlàáfíà, àmọ́ wọ́n á padà jalè.
sùn No, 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 ẹ wá, ẹ má kà wọ́n tó bá kí lànà bí ṣe lọ́wọ́. No, àfà, ẹ ti ń sọ nǹkan tí ó sì nù àtẹ̀ǹkà. Kí ni ànábì ń ṣe nígbà tóbìnrin yẹn rẹ́rìn?
Tánàbí ṣe
Kí lóbìnrin yẹn ń ṣe?
Ẹni kí lànàbí ṣe báwo? Kò yé mi.
Kí ni ànábì ń ṣe lọ́wọ́ nígbà tóbìnrin yẹn rẹ́rìn? Ẹ̀ka tó ló wà nù ẹ̀ka.
Ànábì Ànábì ń pa, ok, yaqtulu rijalahum bisuyuf.
Ẹ sọ délẹ̀ ní ó ṣèdájọ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó ń pa àwọn ọkùnrin ìran yẹn.
Kí ló ń ṣe?
Òun náà mo fẹ́ sọ, ó ń pa àwọn ọkùnrin ìran yẹn, ó ń pa wọ́n
Ẹ ṣe sẹ́yìn ṣe gbọ́, wọ́n ní kò pààyàn rí, ó ń bẹ́ wọn ló gbà yín píw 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 píw, ó dẹ̀ ń bẹ́ wọn lọ.
pẹ̀lú idà. Ẹ ó ń pa wọ́n pẹ̀lú idà.
Ẹ yẹ
Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ kí wàá lẹ fẹ́ mú jáde ńbẹ̀?
All right, ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ
Kí wàá lẹ fẹ́ mú jáde ńbẹ̀? Kí wàá ní point?
Ẹ nǹkan tá a bí ni pé àwọn ìwà tó ya wèrè jù tẹ́ pé téèyàn bá ṣe máa kórìíra ẹni yẹn.
Ẹni kéèyàn pààyàn, kéèyàn jalè, kéèyàn ṣe ṣìnà.
Ẹ ní olè, Muhammadu jalè.
So a dẹ̀ ti mú gbogbo jalè, ó ṣe ṣìnà, ó pààyàn.
Ẹ sọ pé ṣìnà ṣíṣe, Muhammadu ṣe ṣìnà. Ẹ ní ìpànìyàn, Muhammadu pààyàn. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ sọ pé kéèyàn máa bọ òkúta, kéèyàn máa bọ
Àmọ́ ms tó lọ ẹgbẹ́ English eléyìí sí pa wọn, ẹ jẹ́ káwọn èèyàn rí.
Ok, Adeleke bá gbé ó yá, ẹ Ẹ ṣe sùúrù, ẹ ká sáré ka Ẹ ṣe sùúrù.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Nǹkan tí àfa Mukhtar ń sọ lélẹ̀. Kí ni reason tó fi pa wọ́n? Kí ló dé ṣàlàyé?
Ẹ ṣe sùúrù sà, ẹ ká sáré ka English yẹn. Ẹ máa gbọ́, wọ́n ní narrated Aisha.
Fún aláìka ṣàlàyé àbí?
Ẹ ṣe sùúrù sà. Narrated Aisha, olówó Èkó. Ó dàbí olówó Èkó sì ń bẹ̀rẹ̀ Adeleke. Narrated Aisha.
Ẹ jẹ́ ká gbé òkè. Ó yá.
No woman of Banu Qurayza was unalive except one.
Kò sí àwọn ọmọ Banu Qurayza kankan o.
Ìbànú kan tí wọ́n pa àyàfi ẹyọ kan.
She was with me,
Ó wà, obìnrin yẹn ń bẹ pẹ̀lú Aisha.
talking and laughing on her back and belly extremely.
Obìnrin yìí ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ lòun àti Aisha jọ ń dá wákà, wọ́n jọ ń ṣeré, wọ́n ń dára wọn lára yá, wọ́n rẹ́rìn.
While the messenger of Allah was unaliving our people with the swords.
Muhammadu dẹ̀ mú idà, ó dẹ̀ ń bẹ́ orí àwọn ọkùnrin wọ́n lé lọ́gàn ní ìmọ̀ wọ́n ju 1 million lọ.
Over níbi over 900 ni Muhammadu pa.
Muhammadu bẹ́ wọn.
So Muhammadu pààyàn bẹ́ẹ̀ yẹn.
Muhammadu dẹ̀ ń bẹ́ wọn.
So wọ́n ní ká máa bọ wọ́n ní ká máa bọ òkúta.
So obìnrin yẹn dẹ̀ rẹ́rìn. Wọ́n ní kí ló ń dùn
Wọ́n ní nǹkan burúkú náà ni.
ms Muhammadu wá ní kí ló ń dùn ẹ́, ó ní kí wọ́n mú obìnrin yẹn wá, ó dẹ̀ gba orí ẹ̀.
Ẹ ok, ah, mo rò pé kí n má kà délẹ̀
Ọlọ́run fún àmọ́ sọ pé kò pààyàn rí, ẹ̀yin náà ẹ wò.
So ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àṣírí tú.
Ẹ bá wa gbé Sahih Bukhari 4376, 4377, ẹ bá wa gbé jáde. Wọ́n ní kéèyàn máa bọ òkúta tàbí kéèyàn máa bọ ṣìgìdì tàbí kéèyàn máa bọ ère, wọ́n ní nǹkan burúkú ni.
Òkúta bíbọ̀.
So bóyá Muhammadu àbáwọn mùsùlùmí, bóyá wọ́n bọ́ àmọ́, bóyá wọn ò dẹ̀ bọ́ àmọ́, ẹ máa tún a máa gbé àdìtì kan jáde ńsìn níbi tí òkúta tí Muhammadu ń bọ ló ti máa ń kí Muhammadu, "Salam aleikum Muhammadu, salam aleikum Muhammadu, salam aleikum."
Ọmọ rẹ̀ madam aleykum salam, ọjọ́ máa ń kíra wọn.
Òun àtòkúta ni o, Muhammadu àtòkúta. Ẹ máa wo.
Òkúta yẹn dá mọ̀ tó rọ́jò wà látàrí alálùmọ́lẹ̀.
Ẹ kì í kẹsàrí gbé àkọ́kọ́ ka ilé ìtàn fẹ́ gbé wáyìí. Lẹ́yìn àwa gbébi tí òkúta ti ń sálámọ̀ sí Muhammadu. Ah, Muhammadu àtòkúta, Muhammadu láìkò òkúta bíi àwọn abọ̀ òkúta. Wọn bá yín gbé sínsìn. Ok, ẹ yẹ bá wa ka ilé dáwà Sahih Bukhari. Òun kọ́ lẹ súnà àbúdá ọ̀yẹ́ tó gbé sí yìí o, Àyàmádélékè. Sahih Bukhari 4376, 4377. Ẹ̀hẹ́n, ó ti wà ń bẹ̀. Ó yá, dáwà, ẹ bá wa kà àdìtì.
Dáwà, ṣe wà ń bẹ̀? Tán mic o, tẹ́ bá ti ń sọ̀rọ̀ àgbọ̀yàn o. Dáwà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ gbé English jáde.
Ok, ṣé English ní ká lọ straight?
Ẹ.
Ẹ bá gbé English sí gbà yẹn.
So ẹ jẹ́ n wo orúkọ ẹni tó ń sọ̀rọ̀.
Buraja.
Ok, Aburaja alkini.
Àdásánà Àbúrájà.
Ok, Aburaja ló gbà wá.
Àbú Òkúta gidi.
Ó sọ wípé òun àwọn máa ń bọ òkúta tẹ́lẹ̀. We used to worship stones. A máa ń bọ òkúta tẹ́lẹ̀. And when we found a better stone than the first one, tá bá wá rí òkúta kan tó dáa jù tá à ń bọ tẹ́lẹ̀ lọ, we will throw the first one and take the later. Á ju ti tẹ́lẹ̀ yẹn nù, á tún mú tuntun tá a ṣẹ̀ rí pé eléyìí mọ̀ tiẹ̀ tún dáa. But if we could not get a stone, then we will collect some from the earth. Àmọ́ tá a bá rí òkúta kankan, á lọ sa òkúta lórí ilẹ̀ and then bring a sheep and milk that sheep over it. Á wá lọ mú bí ewúrẹ́ àti wàrà rẹ̀, so á lọ mú wá and perform the tawaf around it. Á wà máa rọ kiri ká òkúta yẹn nígbà tí ràkúnmí yẹn bá ti fún wàrà lé lórí, á wà máa rọ kiri ká òkúta yẹn. When the month of Rajab came, tóṣù Rajab bá ti wá wá, we used to stop the military action. Ní gbogbo wa à ní jagun kankan mọ́, a gbọ́dọ̀ jagun mọ́, calling this month the iron remover. A máa ń pe oṣù yìí ní oṣù tó ń kó idà kúrò ní àwùjọ, a gbọ́dọ̀ jà. For we used to remove and throw away the iron parts of every spear. Torí gbogbo ikọ̀ wa, irin tó bá wà lẹ́nu ẹ̀ tó lè gún nǹkan yẹn, á jù kúrò. So and in the month of Rajab, nínú oṣù Rajab, Abu Raja added, Abu Rajab wá sọ pé when the Prophet sent with Allah's messenger, when the Prophet sallam sent with Allah's message, àmọ́ nígbà tí Ọlọ́run, Ànábì Muhammadu wá gbé ọ̀rọ̀ Ọlọ́run wá sáàrin wa, I was a boy, mo jẹ́ ọmọ kékeré, working as a shepherd, tí mò ń fún wàrà, mò ń tọ́jú àwọn ẹran kéékèèké, mò ń tọ́jú àwọn ẹran kéékèèké of my family.
Alright, ẹ ṣé.
Fáwọn ẹ jẹ́ n ká tán.
Ó ti délẹ̀, ok, ó ti délẹ̀.
Ó ti kò tí délẹ̀.
Ó yá yá, ẹ̀ka tó gbà.
So ó ní mo máa ń fún wàrà àwọn ràkúnmí wa, àmọ́ nígbà tí mo wá gbọ́ nípa òjíṣẹ́ Ọlọ́run Ọba, mo sá eré. I ran to the fire, i.e. to Muslima al-Kadhab. Mo sá eré lọ sọ́dọ̀ Musailama al-Kadhab.
Ok, ẹ ṣé. Nǹkan tẹ́ ẹ kà yìí, ó ń jẹ́ kó yé wa pé kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n máa ń sin òkúta.
Bẹ́ẹ̀ ni.
Alright, ẹ ṣé.
Àwọn Lárúbáwá ni o.
Ṣé mo Lárúbáwá kọ́ ni Muhammadu ni?
Ẹ kí ànábì tó dé ni, kó tó dé wà níbẹ̀.
Ẹ̀hẹ́n, so kí ànábì tó dé, kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n máa ń sin òkúta, àbí?
Òkúta tó dẹ̀ máa ń sin yẹn nílẹ̀ ńlẹ̀, ilẹ̀ ńlẹ̀, ó máa ń mú kiri ni. Tó bá tún rí kan tó da, wọ́n á change ẹ̀. Tó bá tún rí kan tó da jùlọ, wọ́n á change ẹ̀. Bó ṣe ṣe nìyẹn.
Kí Islam tó dé, wọ́n máa ń sin òkúta, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Tó bá mú ńlẹ̀ ńlẹ̀, tó bá mú ńlẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́.
Sin òkúta? Ah, ṣé wọ́n ń sin òkúta? Wọ́n ń sìn o, wọ́n ò sìn o.
Wọ́n ń sin òkúta.
Àwọn kan ń sìn tó bá mú ńlẹ̀ ńlẹ̀, òun náà ló wà níbí.
Simple. Ẹ ṣáà ṣe sùúrù sir.
Wọ́n dẹ̀ máa ń change ẹ̀.
Oh, it's okay, sir.
Ẹ kò bọ̀, kò ń ṣe Hajarul Aswad ló ń sọ o. Kó má yẹn kí bẹ́ẹ̀ lẹ̀ ń lọ.
Òkúta Hajaratul Aswad, kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti máa ń sìn àbí wọn ò máa sìn?
Ẹ mọ́ rí wa tó sọ pé tí ń sìn, ẹ mẹ́rin wa iṣu ẹ̀ pé wọ́n ń sìn.
Pé wọ́n ń sin Hajaratul Aswad kí Islam tó bẹ̀rẹ̀.
Ẹ mẹ́rin ẹ wà.
Ẹ bá mi ṣí Sọyí Muslim two Ẹ bá mi ṣí Sọyí Muslim 2277.
Ṣé eléyìí tó sọ̀rọ̀ yìí, Hajarul Aswad ló sọ? Ẹ dúró náà, kẹ́ tó lọ bẹ̀, ẹ padà síbi àdìsí tẹ́ sí yẹn, ẹ padà sẹ́yìn díẹ̀ kẹ́ tó lọ bẹ̀. Àdìsí tẹ́ ta kàtán yẹn, ẹ padà síbẹ̀.
Ká
Mo fẹ́ fi nǹkan hàn yín bẹ̀ ni.
Wọ́n ti mú wá síbi tẹ́lẹ̀, sọ yìí Muslim 2277. Àwọn òkúta tí wọ́n òkúta tó ti ń sìn tó gba Islam.
Àní mo fẹ́ fi nǹkan hàn yín bí àdìsí eléyìí tẹ́ kàtán yìí.
Sọyí Muslim 2277. Ká wá fi fídíò wọn.
Ẹ̀yin sọ pé òkúta kàbá àwọn àti máa sìn tẹ́lẹ̀, ó ga.
Kàbá fúnra ara ẹ̀, kí náà fi kọ́? Ṣe báwọn òkúta tí wọ́n ń sìn tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe mò ń bọ̀, ẹ dúró náà. Ẹ rí nǹkan tó sọ bí we used to worship stones, plural ló gbé wá, stones, àwọn
Kí ló fi kọ́ yìí?
Ẹ gbogbo gbogbo ṣẹ́rí gbogbo òkúta tí wọ́n ń sìn, ṣẹ́rí gbogbo òkúta tí wọ́n ń sìn yẹn ni wọ́n tó pọ̀ tí wọ́n fi kọ́ Kàbá yẹn.
òkúta. Hajarul Aswad ló ń ṣe stones ẹyọ kan
Ẹ̀ka àdìsí.
Ẹ̀rí ẹ̀dà ìbólówà ẹ̀rí ẹ̀dà.
Ó yẹ ẹ̀ka àdìsí.
Ẹ kí ló sọ? Ó ní pé I recognize the stone in Mecca which used to pay me salutation before my advent as a prophet, and I recognize that even now. Ànábì ní pé kóhun tó di òjíṣẹ́, àwọn ara àwọn àmì tóun rí ni pé àwọn òkúta kan wà tó jẹ́ pé wọ́n máa ń sálámọ̀ sóhun. Ó ní òun sì dá àwọn òkúta yẹn mọ̀.
Ẹ máa gbọ́, ẹni sùn ẹni sùn tó tó gba Islam, tó gba Islam, àwọn òkúta.
Kódà kó tó gba Islam kọ, ànábì ò gba Islam, ṣe ànábì ló mú Islam lóyún, Ọlọ́run fi Islam náà.
Ok, tó dá Islam lẹ̀ mọ̀, tó dá Islam lẹ̀, ẹni sùn.
Ó ní kóhun tó di kóhun tó di Kóhun tó di òjíṣẹ́.
Dáwà, ẹni sùn, tó di òjíṣẹ́, òkúta tó ń sọ yẹn, ṣó ń sìn ni àbí kò sìn? Ẹ jẹ́ ká gbọ́ láti lára àwọn òkúta tó ń sìn.
Kò sí o, kò sí bẹ́ẹ̀, Kò sí.
Ok, kí lóòkúta yẹn, kí lòun àti ẹjọ́ dàpọ̀? Kò dẹ̀ kò tí dá Islam lẹ̀. Kí wàá ní Muhammadu àti òkúta yẹn jọ dàpọ̀?
Kò sí bíbá ipò ń sìn. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ fi hàn àwa là ń kà. Kò sí bí pò ń sìn.
Kí lọ́jọ́ dàpọ̀? Kí ni wọ́n jọ dàpọ̀?
Jọ dàpọ̀ ara mi tí ara ẹ mọ̀ pé Allah ló dá òkúta yẹn, Allah ló dá òkúta yẹn.
Ok, ẹ má bínú, ẹ̀hún yìí tẹ kàlá lákọ̀ọ́kọ́ yẹn.
Allah wá ń fi àmì hàn Ànábì.
Ẹ̀hún dáwà yìí tẹ kàlá lákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ní tí Islam tó bẹ̀rẹ̀, wọ́n máa ń sin òkúta. Gbogbo àwọn òkúta.
Ọ̀tọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ ńbẹ̀, Kì í ṣànábì ló ń sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ mọ nǹkan tó ń ṣe nílẹ̀ Saudi nìyẹn.
Ẹ àwọn kan bẹ́ẹ̀ ni.
So nǹkan tó ń ṣe ní ilẹ̀ Saudi tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ nìyẹn, àbí?
Àwọn kan máa ń sin òkúta, bẹ́ẹ̀ ni.
Hajaratul Aswad, ó wà ní òkúta tí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀, àbí kò sí?
Wọn kì í sin Hajaratul Aswad, Hajaratul Aswad yẹn, wọn kì í sin àwọn ní àwọn òòṣà wọn.
Hajaratul Aswad, ó wà nínú òkúta tí wọ́n ti ń sìn kí ẹ gbọ́ Ẹ gbọ́ mi yé, ẹ farabalẹ̀.
Hello. Wọ́n ní ẹ máa gbọ́ sẹ́.
Òkúta ní Hajaratul Aswad.
Àní wọ́n ní àwọn òkúta tí wọ́n tó máa ń sìn, wọ́n ní àwọn òkú, wọ́n ní àwọn òòṣà wọn.
Òkúta ṣé ṣé òkúta ní Hajaratul Aswad àbí òkúta kọ́?
Òkúta ni náà.
Ṣé wọ́n ti ń sìn àbí wọn ò máa sìn? Ṣó wà ní òkúta tí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀ àbí kò sí ń bẹ̀?
Ẹgbẹ́ àkọọ́lẹ̀ wa tó bá wà fún, tákọọ́lẹ̀ bá wà fún, ẹjẹ́ àwò ṣèbí mọ̀ làwa kọ́.
Ẹ bá mi check ẹ̀ Google yìí pé ṣé wọ́n ń sin òkúta Hajaratul Aswad before Islam. Ẹ jọ ẹ Amadeleke, pre-Islamic Arabs, do they worship Hajaratul Aswad before Islam? Because ẹ̀yin tẹ̀ ń gbà ẹ kà nǹkan ẹ kà ẹ farabalẹ̀, ẹ kà nǹkan bí wípé òkú ọ̀ ń sin òkúta Hajaratul Aswad ó ti exist.
Ìmọ̀láwá kan bí ìmọ̀láwá kan bí Àwọn òkúta wọ́n ń sin àwọn òkúta.
Ah Wọ́n máa ń sin òkúta, àwọn òkúta rẹpẹtẹ.
Àwọn òkúta.
Mo ti gbọ́ yín. Ṣé wàá rí àwọn òkúta tí wọ́n ń sìn yẹn, òun ni wọ́n tó pọ̀ tí wọ́n tún fi kọ́ Kaaba. So in as much you are still ẹ farabalẹ̀ jàre.
Irọ́, wọn kọ́ síbẹ̀, wọn kọ́ síbẹ̀, wọn kọ́ síbẹ̀.
Tí wọ́n bá kọ́ síbẹ̀, ẹ máa research nǹkan tá a bá sọ fún yẹn, lọ research ẹ̀. In as much you are still venerating Kaaba today, you are still worshiping the stone. Ẹ ṣì ń worship Kaaba.
Ẹ gbé evidence ẹ̀ wá.
Ẹ má worry, ẹ máa kọ́ gbé, ẹ máa gbé evidence jáde.
Kọ́ gbé wá.
Òun rèé, wọ́n ní pre-Islamic Arab, do they worship Hajaratul Aswad? Wọ́n ní yes, pre-Islamic Arabs venerated the Hajaratul Aswad, the black stone, and other sacred stones, pẹ̀lú àwọn òkúta tó kù. Mr. Dawa,
Kí ni túmọ̀ venerated? No, mo ń bọ̀, kí ni túmọ̀ venerated?
Wọ́n ń bọ́.
Ẹ
Wọ́n ń bọ́.
Ẹ yẹ máa kà lọ, ẹ máa kà lọ.
Ah, ṣebí nǹkan tẹ́ sọ fún wa ní pé kéèyàn máa bọ òkúta.
Ẹ máa kà lọ sẹ́, àní ẹ máa kà lọ.
Ẹ tú kínní fún ara yín, ẹ tú.
Venerated ò kí ń ṣe bíbọ. Bọ̀ ẹ máa kà lọ ná.
Kí wá ní sà? Kí ni?
Ẹ máa kà lọ ná, àní ẹ kẹ́kọ̀ọ́ kà nǹkan tẹ́ ń kà tán ná.
Kí ni sẹ́? Kí ni? A ní ẹ dá mi lóhùn, kí ni?
Ẹ kà tẹ́ ń kà tán.
A ní kẹ́ ẹ dá mi lóhùn, kí ni sẹ́?
Ẹ kà tẹ́ ń kà tán.
Ẹ máa tún wá gbọ́ o. Ẹ máa àyàmọ́dé, kẹ́ bá mi tú wọ́n, kí n kà, kẹ́ bá mi tú.
Irọ́ yìí ni kẹ́ mọ́, ẹ máa kà, kẹ́ mọ́ tu. Àwọn tún
Ẹ má wọrí, a máa tún yóò bá káwọn tó wà sáré lè understand it. Wọ́n ní pre-Islamic Arabs venerated Hajaratul Aswad, black stone, and other sacred stones.
Wọ́n ní nígbà táwọn tí Islam ò tí ì dé, wọ́n ní àwọn Lárúbáwá, wọ́n máa ń bọ òkúta dúdú Ajara Àsùwádìí àti pẹ̀lú àwọn òkúta yòókù tó kù.
Embedding them in the Kaaba.
Tí wọ́n dẹ̀ wà nínú Kaaba.
Ẹ má gbàgbé position tí Hajaratul Aswad yẹn wà lẹ́nìí, ó ti wà ní position yẹn kí Islam tó bẹ̀rẹ̀. Ìgbà tí Islam bẹ̀rẹ̀, wọn ò fọ́, wọn ò wó. A pilgrimage site, ibi tó ti ń lọ ṣe kinní wọn.
Agbègbè tó ti máa ń ṣe ájì wọn.
Ẹni wa ń fẹ́ máa bá wa jiyàn bí iṣẹ́ rò pé àwọn nǹkan tá à ń sọ.
Venerated ò kí ń ṣe bíbọ. Mo yẹn ṣe lọ́wọ́ dictionary nsìn ni, ẹ lọ́wọ́ dictionary.
Kí ni?
Venerated yẹn ò ṣe bíbọ, ẹ lọ́wọ́ dictionary.
Kí ni sà? Kí ni?
Venerated yẹn, ó mean pé wọ́n respect ni, wọ́n bọ́.
Wọ́n respect ó dáa.
Wọ́n respect ẹ látara pé wọ́n wá láti gba ayé bàbá ńlá bàbá wọn Abraham.
Ayamadéleke mo ti gbọ́ yín. Ayamadéleke, ẹ tún bá mi tẹ̀ sí Google sí pé pre-Islamic Arab ṣán máa make sacrifices fún Hajaratul Aswad?
Kí ni ìtumọ̀ venerated sẹ́?
Ẹ farabalẹ̀ sẹ́, ẹ farabalẹ̀.
Venerated. Kí ni ìtumọ̀ venerated?
Wọ́n ń bọ́ ni, wọ́n ń bọ́ ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ wá túmọ̀ ẹ̀ sẹ́, ẹ kọ́ túmọ̀ ẹ̀ kárí.
Ìtumọ̀ ẹ̀ mo sọ fún yín yẹn sẹ́.
Ìtumọ̀ venerated ní ẹja wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ́ṣẹ́ ní dictionary ni, ẹ tẹ̀ sí Google pé what is the meaning of venerated?
Olówó Èkó.
Bí abúlé kò wá nǹkan.
Ok, MS Bàbá.
Ta.
Àtẹ̀kàn ìdí tí mo ṣe gùnkè ní ọ̀rọ̀ venerated. Now, mánu yìí ó parọ́ ju nǹkan mi lọ. Ẹ máa gbọ́ ọ, tẹ́ bá lọ sí dictionary, venerated agbèjáde àwa mú similar. Tó bá ní wọ́n respect, tó bá ní wọ́n reference, worship, ẹ lọ wò ó dáadáa, àfi tẹ́ bá fẹ́ ṣàbòsí.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Mi ò jẹ torí ẹ̀mí ṣe tẹ̀ àwọn èèyàn mọ̀ pé wọ́n ń parọ́ yìí náà. Ẹ máa wo, mo tún wá béèrè pé ṣé wọ́n máa ń make sacrifices fún that same Hajaratul Aswad? Òun ni wọ́n tún kọ́ ní yes, pre-Islamic Arabs practice.
Mi ò fẹ́ dá sí látẹ̀kan tẹ́lẹ̀ ni mo ti wà.
Ẹ ṣe gan jàre, bọ́yìí máa parọ́ wọn rò bí i 1990 la wà. Pre-Islamic Arabs practice blood sacrifices, often camels, sheep, cattle, to deities in sacred places, and while specific links to the Hajaratul Aswad.
Wọ́n ní nígbà tí Islam ò tí bẹ̀rẹ̀, àwọn ọmọ Lárúbáwá, wọ́n máa ń pa ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ ràkúnmí, ẹ̀jẹ̀ màálù, gbogbo ẹ̀ wọ́n máa fi ń bọ ṣìgìdì tí wọ́n ń sìn nílẹ̀ Lárúbáwá pẹ̀lú pẹ̀lú
Ant detail.
Hajaratul Aswad are not detailed.
òkúta Hajaratul Aswad yẹn.
Are not detailed. Ẹ máa gbọ́ wá ní the general ritual involved
Pouring blood on altar stones to bound with gods.
Wọ́n ní gbogbo ohun tó ṣe pàtàkì jù níbẹ̀ náà ni pé wọ́n máa ń da ẹ̀jẹ̀ sí lórí tí wọ́n dẹ̀ máa ń dojú bolẹ̀ tí wọ́n bá ti fẹ́ ṣe àwọn ṣègidì wọn.
Wọ́n á máa Ẹ máa wá gbọ́ o.
Specific link to Hajar al-Aswad are not detailed. Ẹ túbẹ̀ yẹn.
Ẹ ó ṣe bẹ́ẹ̀ yín náà rí, ẹ ṣáà mo kà á náà, mo jẹ tẹ̀síwájú, àbí ẹ̀ rí ni wọ́n wá ní the general ritual.
Wọ́n ní kò Hajar al-Aswad ń bẹ̀.
Ẹ farabalẹ̀.
Ó ní kò sí Hajar al-Aswad ń bẹ̀.
Ẹ fa ṣé bí nǹkan tó tẹ̀sí bẹ́ẹ̀ ni ó dẹ̀ ti gbé yes wá ń bí, ó ti gbé. Ẹ tẹ̀ sí Google fún ara yín náà.
Ó ní pé specific link to Hajar al-Aswad. Ó ní kò ń ṣe Hajar al-Aswad. Ó máa ń ṣe sáwọn òkúta
Ẹ tẹ̀ sí Google fún ara yín, ẹ tẹ̀ sí Google fún ara yín, àbí kẹ́ ẹ tẹ̀ sí ChatGPT, ẹ tẹ̀ sí fún ara yín.
Èmi gba nǹkan tẹ̀tẹ̀ yìí wọlé sẹ́, mo accept
Ẹ tẹ̀ sí fún ara yín, ẹ̀yin náà ẹ tẹ̀ sí lọ́dọ̀ yín.
No, irọ́ àlẹ́ lè tẹ̀tẹ̀ yìí mo gbà wọlé sẹ́, mo gbàgbọ́
Nǹkan tí wọ́n tẹ̀ síbẹ̀ náà ni, ṣebí yes ló gbé wá síbẹ̀ yìí, ṣebí yes ló ṣíwájú question tó tẹ̀ síbẹ̀.
Specific link to Hajar al-Aswad. Àní yes kọ́ lẹ máa wò, ẹ wo details.
Yes ló ṣíwájú question tí wọ́n tẹ̀ síbẹ̀.
Ẹ wo details. Ó gbà pé wọ́n ṣe kíyẹn lóòótọ́. Ẹ wá ka details ẹ. Ó ní pé specific link to Hajar al-Aswad are not detailed.
Ẹ faraba, ẹ faraba, èmi ti gbọ́ yín sẹ́, èmi máa fi fídíò wọ̀nyí bí ẹ má stress ara yín. Gbogbo wa jẹ́ rí i pé wọ́n máa ń fi ẹ̀jẹ̀ pa, òun ni wọ́n kọ síbẹ̀ yẹn. Wọ́n máa ń fi ẹ̀jẹ̀ pa, involved pouring blood on altar stones. Òkúta yẹn náà jẹ́ pẹ̀lú. Ẹ yẹ kí n gbé.
Altar kò sí Hajar al-Aswad ń bẹ́ẹ̀ sẹ́, ẹ wo ọkọ yìí.
Ẹ má ẹ má worry sẹ́. Ẹ má worry, ẹ má worry, ẹ yẹ kí mi show fídíò tọwọ́ mi. Ìyẹn abọ̀kúta, ẹ wá ẹ máa pa wọn kan, ẹ máa ẹrù bí ẹrù ẹṣẹ ẹrù bí ojú ẹ mọ̀ pójú ti là yín. Ẹ máa wọ ẹ̀yìn èèyàn wa, ẹ̀jẹ̀ tó ń fẹ́ fi pa nìyẹn.
That is not blood.
Ẹ̀jẹ̀ màálù, ẹ̀jẹ̀ ràkúnmí, ẹ̀jẹ̀ ẹran. Ẹ̀yin tẹ́ ń paléyá, tẹ́ ẹ bá ti paléyá, tẹ́ ẹ kọrí ẹ̀ sí káàbà, òkúta Hajaratul Aswad òun lẹ ń pẹran fún. Òkúta yẹn náà ti ń pẹran fún kí Islam tó bẹ̀rẹ̀. Ẹ máa wo ẹ̀jẹ̀ yẹn nìyẹn.
Tùràrí ló wà ń bẹ́ẹ̀, kò kí ṣe ẹ̀jẹ̀.
Ẹ mute, ẹ jọ.
Tó ti lọ sí Hajj tó lè confirm nǹkan tẹ̀tẹ̀.
Ẹ mute sẹ́ ẹ jọ náà à.
Bàbá mi ti ní ẹ.
A máa mute yín, à ń ṣó nǹkan lọ́wọ́. Ẹ wò, ẹ̀yin èèyàn, òkúta Hajaratul Aswad ni ẹ̀jẹ̀ náà fi ń pa yẹn. Torí àwọn kan máa sọ fún yín pé kò kí ń ṣẹ̀jẹ̀, wọn ò bọ̀, wọn ò sìn, òun nìyẹn o. Ẹran léyà tẹ̀ ń pa pátápátá.
Tó wà ń bẹ́ẹ̀ tùràrí ló
Àwọn mùsùlùmí, òkúta ló ń sin, abọ̀kúta ni wọ́n. Tó bá ti pè yín lẹ́lẹ́bọ, ẹ pè wọ́n ní abọ̀kúta.
Jọ ẹ̀jẹ̀ ló.
International stone worshippers ni wọ́n. Àwọn gangan lẹ́lẹ́bọ. Òkúta Olúmọ wà ń bẹ̀ o, òkúta Olúmọ wà ń bẹ̀, wọn ò bọ́.
That's the mute.
Ẹ wò, ẹ rí àwọn ẹwòrán àwọn òkúta. Ẹ mọ̀ pé mo sọ pé òkúta, ẹ farabalẹ̀, mo sọ pé àwọn òkúta tó ti ń sìn ni wọ́n fi kọ́ Káàbà. Ẹ tẹ̀ sí Google, àwọn òkúta yẹn tó ń fẹ̀jẹ̀ yẹn pa yẹn, ẹ rí bóyá ń fẹ̀jẹ̀ yẹn pa Káàbà. Ẹ ti rí. They are international stone worshippers. Òkúta ni wọ́n ń sìn. So tó bá pè yín lẹ́lẹ́bọ, ẹ sọ fún wọn pé ẹlẹ́bọ ni wọ́n, abọ̀kúta ni wọ́n, abọ̀kúta, àwọn agbéléṣẹrú. Wọ́n wá máa sọ àwa tá à ń ṣẹbọ ìlú wa, ẹ̀ máa bú wa, ẹ̀yin wá lọ ń ṣẹbọ ìlú onílùú. Òun ni. Ìmí ìtúnṣì wà o, ìmí ìtúnṣì wà. Ẹ jẹ́ kí n tún fìkan wọ̀nyí sí o.
Kí ni? Ṣé ó jọ ẹ̀jẹ̀? Ẹ dá mi lóhùn.
Òun rèé. Wọ́n á máa sọ fún yín pé àwọn ò bọ́ o, àwọn ò sìn o, ó kàn wà ń bẹ́ẹ̀ ni, òkúta lásán ni òun nìyí o. Tọ́ bá ti lọ Mẹ́kà, nǹkan tó ń lọ ṣe nìyẹn, òkúta yẹn.
Lẹ́ni tó ti lọ Mẹ́kà níbi tó lè jẹ́rìí sí pé nǹkan táwọn lọ sí pé
Ẹ lọ jókòó yìí tí mo fi ń wọ̀nyí, ṣé AI mo fi ń wọ̀nyí yá bí Mẹ́kà? Kí Islam a tún máa tẹ̀ sí Google gan, kí Islam tó bẹ̀rẹ̀, Hajaratul Aswad, ṣé wọn máa tà wà fún ẹ? Ẹ mute.
No, lẹ́yìn Islam, lẹ́yìn Islam.
Kí Islam tó bẹ̀rẹ̀, ìgbà tí Islam bẹ̀rẹ̀, ẹ sì ń ṣe. So ẹ lè wá máa sọ fún wa ń sìn wípé àwa tá à ń sọ̀rọ̀, a ò mọ nǹkan tá à ń sọ. Ó sì kó òkúta kan ẹlẹ́gbẹ̀ẹ́ kan tó sì máa òkúta ẹ̀hẹ́n ìmí ìtúrè. Ẹ wòran, ẹ rí, wọ́n á máa sọ pé àwọn ò bọ, àwọn kan ń bọ òkúta, àwọn kan ẹlẹ́bọ. Òun rè. They are the real idol worshippers. Ẹlẹ́bọ Saudi ni wọ́n. Ta ló drop bàbá bàbá? Àbọ̀ drop ni. Ta ló drop bàbá? Drop ni àbọ̀ drop wọn? Ah, òkúta nìyẹn o, òkúta nìyẹn o. Ìmí ìtúre o. Ẹ̀jẹ̀ òun nìyẹn lọ́wọ́ ẹ̀ rí, ó ti gbẹ̀jẹ̀ yẹn sọ́wọ́ o. Òun ló fi ń pa yẹn fatasi fatasi. Òun ló fi ń pa, òun ló ńlá yẹn, òun nìyẹn. Ẹ̀yin wá ń ṣe òun ni òkúta yẹn nìyẹn jẹ́. Wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀ o. Wọ́n ṣe ń sìn dì sí yìí o. Nǹkan táwọn pípù ìtọ́ òun ni yóò ₦12 million tó láti lọ lákùúta. Òkúta dẹ̀ wà ní, òkúta wà ní Òkè Olúmọ. Nǹkan táwọn pípù yìí fẹ́ ṣe ní pé wọ́n fẹ́ fi ẹbọ Saudi, wọ́n fẹ́ fi gba ẹbọ tọ̀dọ̀ tiwa. Wọ́n á render wa useless.
Wọ́n á ba ayé wa jẹ́. Wọ́n fẹ́ replace culture wa pẹ̀lú culture àwọn Lárúbáwá. Wọ́n fẹ́ gba àṣà àti ìṣe wa kán gbé ti Lárúbáwá lé wa lọ́wọ́. Wọ́n á fún wa ní orúkọ Lárúbáwá, wọ́n á fún wa ní èdè Lárúbáwá. Gbogbo nǹkan tọ́jọ́ tí wá yẹn, wọ́n máa destroy ẹ̀. Àwa máa, wọ́n tẹ̀ sọ pé wọ́n ní ẹrú òun ló máa ń roko ọba, ẹrú ló ń rẹrù ọba. Gbogbo iṣẹ́ táwa bá ti wá ṣe láyé wa, àwa máa kówó ẹ̀ lọ sí Saudi láti lọ fi lá òkúta. Meanwhile, ó yẹ ká máa kówó yẹn lọ sí, ká máa bó jẹ́ òkè Olúmọ ni àbókè Asábàárì, ká máa lọ túnbẹ̀ ṣe, káwọn òyìnbó náà máa kówó wá. Olúmọ bó ṣe wà yẹn, ibì kan wà lólúmọ jẹ́ pé tẹ èèyàn ò jábọ́ rí lólúmọ o, ẹ lọ béèrè. Èèyàn ò jábọ́ rí, èèyàn ò kú síbẹ̀ rí, èrò dẹ̀ máa ń pọ̀. Kò ǹjẹ́ ọdún kan wà tẹ́ máa lọ sí Mecca tí Allah ò ní gba ẹ̀jẹ̀, tí wọ́n ní téèyàn ò ní kú, èèyàn máa kú. Ìwà máa parọ́ fáwọn èèyàn. Olúmọ wà níbẹ̀ tí tẹ́ bá la tẹ́ bá la Olúmọ Tẹ́ bá la Olúmọ, ok.
Ms ẹja sáré gbé àdìtì sókè.
Béèrè.
Wọ́n fẹ́ sáré ka àdìsí kan, kí lẹ fẹ́ kà ń bẹ̀? So ẹ má ẹ Big Jose, ẹ má ẹ Big Jose, ẹ ṣe sùúrù. So ẹ kí Mr. Dawa ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ìbéèrè tí mo ní ni pé ẹ prove fún wa ń sìn pé àwọn Lárúbáwá, nǹkan tó fẹ́ ṣe gangan ni pé wọ́n fẹ́ condemn èdè títí àwa tá a jẹ́ Yorùbá, kó wá gbé títí àwọn yẹn, kó wá gbé tiwọn lé wa lórí, gbogbo àṣà wọn kó gbé lé wa lórí, kó fi bà tọ̀dọ̀ títí wa jẹ́.
Alright, ẹ ṣe sọmọ Yorùbá ni yín sà?
Ìbéèrè Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé
Mo ti ń mo ti ń da yín lóhùn báyẹn. Sọmọ, mo ti ń da yín lóhùn, ẹ má ẹ má jẹ́ kó pẹ́ sà.
ẹ mi ti béèrè béèrè mi ti béèrè béèrè. Mo kàn sọ nǹkan tẹ́yìn sọ ni mo fẹ́ béèrè béèrè, mo ṣẹ̀ fẹ́ béèrè béèrè ni.
Ó ń gbóná fẹlifẹli. Ẹ ti béèrè náà.
Irọ́, mi béèrè, mo sọ nǹkan tẹ́yìn sọ, mo wá fẹ́ béèrè béèrè Irọ́, mi ti béèrè, mi ti béèrè.
Ó dà mo rò bẹ́ẹ̀ ti béèrè ní náà. Ẹ ní kí n fún yín lẹ́rìí.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé nínú ìtàn nínú ìtàn sẹ́jẹ̀ ń béèrè béèrè.
Kí n fún yín lẹ́rìí pé ṣáwọn Lárúbáwá fẹ́ gba.
Mo gba nǹkan tẹ́ sọ wọlé, mi ń jiyàn rárá, mo kàn fẹ́ béèrè béèrè ni. Inú ìtàn, nǹkan tá a gbọ́ ni wípé àwa Yorùbá gan, ara Lárúbáwá gan la ti wá, torí Lámúrúdú tó bí Odùduwà gan mọ́ Lárúbáwá ni.
Ẹ dá padà.
Ẹ lè tẹ̀yẹ́ sí Google ta confirm.
Ẹ dá sọ
Ẹ ṣe máa ẹ ṣe ẹ lọ school ni.
ẹ dá padà.
Ah, ah. Ẹ̀yin Yorùbá ṣe máa wá láti ilẹ̀ Lárúbáwá? Ṣọ́ ń sọ Yorùbá ní ṣọ́ ń sọ Yorùbá ní Lárúbáwá ni?
Níbo lágboolé yín nílẹ̀ Lárúbáwá?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ah, ṣé wọ́n dúdú nílẹ̀ Lárúbáwá ni?
Mo ẹ tẹ̀ sí Google. Lámúrúdú ló bí Odùduwà.
Lárúbáwá.
Lámúrúdú ló bí Odùduwà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Lárúbáwá ni Lámúrúdú.
Ẹ dá padà pẹ̀lú sọkúsọ.
Ẹ tẹ̀ sí Google, ìtàn Yorùbá nìyẹn.
Ìtàn Yorùbá wo nìyẹn?
Lámúrúdù kọ́.
Aláàkọ́ ni ẹ̀mí túnṣì wà o, bọ̀ ẹ kọ́kọ́ confirm eléyìí náà, ẹ confirm, ẹ gbá
Èyí tẹ́ sọ yẹn òfegè ni, irọ́ ni, àbí tẹ́ bá jẹ́ ọmọ Fúlàní.
Ọ̀dẹ̀ tí ẹ ní ẹ kò nídìí kẹsàn fún gbogbo Ọ̀dẹ̀ ní ẹ.
A ní ẹ tẹ̀ sí Google.
Lámúrúdú wá láti Saudi, ṣó gọ ni? Ṣọ́dẹ̀ ni ẹ ni.
Tẹ̀ sí Google náà, mo gbà sẹ́, tẹ̀ sí Google.
Yes, ó gọ now. For you to say that out, ó ní èrò owó èèyàn tó ń wẹ̀ ní 1,000 plus.
Mo gbà sẹ́, mo tẹ̀ sí Google.
Ó sọ pé Lámúrúdú wá láti Mọ́kà, ṣó gọ ni?
Sí Google kẹ́ confirm wípé kí ni Ta ló bí Odùduwà, níbo ló ti wá?
Ọmọ àrìndì ọ̀rẹ́jọ gọ́ọ̀gù wo ló tẹ̀ sí? Ọ̀dẹ̀ ni ẹ.
Mo gbà pé mo gọ̀.
Báwo la ṣe ṣáwọn àti Lárúbáwá ṣàjọra wọn ni? Ṣàjọra wa, ọmọ àrìndìn. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tí wèé ronú fún, torí ẹ̀ náà ni mo ṣe gòkè. Ẹ má bínú jàre.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ jẹ́ wọ́n ní ẹ bá mi tú Amadélékè, wọ́n ní in Yorùbá oral tradition and mythology,
Nínú nǹkan tí Yorùbá tán fi tán sọ,
Ilé-Ifẹ̀ is considered the legendary birthplace of humanity and civilization itself.
Ilé Ifẹ̀ tẹ́ ń wò tó wà Nàìjíríà yìí, ibẹ̀ ni gbogbo nǹkan tó ń jẹ́ èèyàn àti ọ̀làjú ó ti wù jáde sí gbogbo ayé.
Predating the timeline associated with the prophet Adam in Abrahamic religion.
Ẹ má Deviate náà ṣe get ms.
Eh? So
Lẹ́yìn tí wọ́n ti ń ṣeré fún wọn, wọn máa wá nìyẹn.
Ẹ kákan sáré fi yank rubbish tó ń sọ lẹ́nu yẹn off.
So
Ms Kò ní ìdìjàre ọ̀rọ̀ yẹn, common sense ni now.
Ó dẹ̀ wá bọ́ síbi o nígbà tó rí pé ẹ̀yin èèyàn wa, gbogbo nǹkan tó sọ pátápátá, gbogbo nǹkan tó sọ pátápátá ni Muhammadu ṣe.
Common sense. Lámúrúdù kọ́.
Ó wá ń sọ pé àwọn kan ń bọ kinní kan, agbéjáde fún òun náà rí pé àwọn ń bọ òkúta, òun kò wá rí nǹkan tó fẹ́ sọ mọ́, ó wá bẹ̀rẹ̀ sí sọ nonsense lẹ́nu, irọ́ lásán. Islam ti cast àwọn ẹlẹ́bọ Saudi.
Ms lè gbéyàn wọlé gbé mi wọlé, torí ẹ̀ ni mo ṣe wá sókè.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan. Every day, every day, every day ṣe wà ń bẹ̀. Ẹ jọ, kí anybody má drop bàbá bàbá o. Every day every day ti bọ́lẹ̀, iṣẹ́ ti já, gbogbo àṣírí gbogbo yín ti tú, ẹ wá máa parọ́ òṣì.
Ok, mi ò bá ti wọlé, mo ń jà láti rí ṣàṣẹlẹ̀ ṣàfihàn kan ló jà.
Ẹ kú ètò láyé bàbá, ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ bàbá bàbá, ẹ káàbọ̀.
Network mi ni mi ìgbọ́n nǹkan kan o.
Ẹ gbọ́n sókè, ẹ network mi, African man.
Mo kí gbogbo yín, ms bàbá kò ní bàjẹ́ o, mo kí ètò láyé.
Ẹ káàbọ̀ sà.
Mo kí gbogbo èèyàn tó wà níbí báyìí. Ọ̀rọ̀ ẹni yẹn ló jẹ́ kí n gòkè wá. Kì í ṣe Yorùbá, ẹni yẹn ò kì í ṣe Yorùbá, kò gbọ́dọ̀ jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ àpọ̀dà burúkú lẹni yẹn ń sọ lẹ́nu, ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ máa gbọ́. Èbó ò lè ẹ́fà bí dúdú, dúdú ò lè bí èbó. Níbo la ti wá wá láti? Bó làwọn èèyàn ṣe máa ń ronú báyìí gan? Ah, kéèyàn ronú rádaràda, kéèyàn ronú tí ò nítumọ̀. Fúlàní lẹni yẹn gbọ́dọ̀ jẹ́, bí ò bá sì jẹ́ Fúlàní, kò kí ń ṣe Yorùbá. Tó yẹ Yorùbá ò lè ronú bẹ́ẹ̀ nìyẹn ṣe ronú. Tí ó bá kà sọ pé gọ́ sórí Google gan, ṣé Google, ṣé Ọlọ́run mọ̀ nǹkan kan pẹ̀lú? Kí ló kan Ọlọ́run pẹ̀lú Google? Kí ni Google ní í ṣe pẹ̀lú kíní? Michael ni wọ́n kọ́ sórí Google pé ànábì ní, kí ló ní í ṣe pẹ̀lú kí ló ní í ṣe? Irọ́ lásán. Kí ni gbogbo eléyìí? Irọ́ ni gbogbo ẹ. Bẹ́ẹ̀ ṣe látàárọ̀ mo ti ń bá ẹ bọ̀, mo ti ń bá everybody tí ń fi ọkàn bá lọ àti ń bá gbogbo ẹ lọ. Ó wá fi gbogbo wá, ah, ẹ gbọ́rú ọ̀rọ̀ mi ò. Ẹni yẹn ń ṣe Yorùbá náà. Mo ti ń gbọ́ gbogbo ohun tí ń sọ látàárọ̀, kì í ṣe Yorùbá. Yorùbá kan ò lè lanu gbàgà kó sọ rádaràda lẹ́nu báyẹn. Kí ló wá dé táwọn ò pupa? Kí ló dé tá pupa bí wọn? Kí ló dé tí wàá wọ ọjọ́ tiwọn? Kò sí, kò tí mo ti rìn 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 rìn, mi ò sí Nàìjíríà bí mo ti wá, mi ì tí ì rẹ ẹni tó ìwà ẹni tó ti dáa tó wà Yorùbá, mi ì tí ì rí. Mọ mi wàá mọ̀ bá wá fún àwọn èèyàn ní nǹkan jẹ ló ń kálukú òfin lè padà ní o. Mi ì tí ì mọ nǹkan ọ̀hún, bóyá ó ní nǹkan kan tán ń lò ní, torí kò yé mi rárá rárá, tó fi jẹ́ pé àwọn èèyàn ò lè dánú rò mọ́. Àwọn èèyàn ò lè dánú rò, torí táwọn èèyàn bá lè dánú rò, wọn á mọ̀ yìí pé kinní yìí, ah, ó lẹ́nu kó sì sọ fún mi. Èmi tó yẹ pé mo wà nílẹ̀ Yorùbá kí wọ́n á nígbà tí mo bá kú, wọ́n bí mi léèrè èdè ìlú kan, èdè ìlú kan, wọ́n wá bí mi nígbà ń bá kú. Ọ̀rọ̀ yẹn ó rí bákan. Ó yẹ káwọn èèyàn lè ronú, káwọn èèyàn lè ronú, káwọn èèyàn lè ronú, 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 ronú. Kì í ṣe pé bóyá ńgbà téèyàn dé abroad náà léèyàn mọ̀ yìí pé àyọ̀ tó yóò sósì, èèyàn ti mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan yìí, bí nǹkan yìí ṣe rí, bí nǹkan yìí ṣe rí. Bí àdúrà ni kẹ́nì kò gbàdúrà fún mi ní ìsìn pé ókè o, kí kámọ́là ọ̀dọ́dọ̀ mi ní ìsìn, kí n sì máa jẹ́ lọ. Tó o bá ṣiṣẹ́ fún kò sí wí tó o bá ṣiṣẹ́. Ayé ò bá ní iṣẹ́ lóògùn iṣẹ́, iṣẹ́ la fi dẹni gíga. Èèyàn kan ò lè dúró níbì kan kẹ́nìkan kan máa ronú súkẹ́súkẹ́ kó wò pé bóyá nǹkan tó ń ti ronú yẹn, everybody ó lọ síbẹ̀. Kò jọ rárá rárá. Èèyàn gbọ́dọ̀ dánú ara èèyàn rò kéèyàn ó ronú pé àwọn lélẹ́yìn nísìn à ń sọ pọ́dọ̀ wa ilẹ̀ dídọ̀tí ni à ń kówó lọ. Ẹ wá dúró owó tíjọba gan ná níbẹ̀ yẹn tán lọ waste síbẹ̀ yẹn. Both Jerusalem and Hajj tán lọ, ẹ wá dúró owó tán lọ ná síbẹ̀. Ilẹ̀ tiwa ló dọ̀tí. Ìkọgùsí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó mi gbóná, omi tútù wà ń bẹ́ẹ̀ táwọn èèyàn lè fi sàtọ́ tọ́yẹ́pà gan. Tá a bá camp bẹ̀ yẹn, tíjọba náwó síbẹ̀ yẹn, àwọn ìbò yẹn máa wá síbẹ̀ láti wá sọlídé. A kàn ń waste o. Kọ́lọ́ ọmọ jẹ́ kójú àwọn èèyàn là ó, káwọn èèyàn ó rí náà o. Ìlú tí mo wà yìí, àwọn ìbò sẹ́ ìjọ ọdún, mo sọ fún ẹ pé kí ló dé tán lọ church? Wọ́n sọ pé àwọn ìmí lòun ò dé church rí láyé òun. Àwọn èyí sì náà gbé nǹkan yẹn wá bẹ̀ yẹn. Àwọn pásítọ̀ rẹ̀ sọ fún yín pé yá kinní kan, ẹ máa ka eléyìí kinní kan kan. Àwọn dẹ̀ lélẹ̀ ọlọ́pàá ló ń sọ wọn. Kábà kan tẹ́ ń wí yìí nìsín, kí ló dé tí Ọlọ́run lè máa sọ kábà fún rẹ̀ táwọn Amẹ́ríkà fi wá ń sọ kábà? But àwọn èèyàn yìí, ó yẹ káwọn èèyàn máa ronú, ó yẹ káwọn èèyàn rojú, kán ronú, kán ronú. Ẹ́ Ọlọ́run ó jẹ́ káwọn èèyàn lè kán lè lanu, kán lanu ara wọn o, torí àdúrà ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ ènìyàn pé kinní tó bá ṣiṣẹ́ òrò owó. Ṣé Nàìjíríà kọ́ la ti ń gbàdúrà jù ni? Àwọn country tá a wà yìí, ṣé wọ́n ládùúrà kan tá ń gbà ń bẹ̀ ni? Wọn ò ládùúrà kan tá ń gbà ń bẹ̀ náà táwa lè dánú rò rárá rárá, tó jẹ́ pé ọ̀rọ̀ inú ìwé tán bá ti ń béèrè, wọ́n ní ẹ lọ wọnú kinní kan. Ẹ sì lè lọ wọnú kinní kan tẹ́yìn ò lè ro, ẹ lè wọnú agbárí tiyín gangan fúnra yín. Tẹ́yìn kan àmọ́ sọ fún yín pé nǹkan ni ẹ ti báyìí, nǹkan ni ẹ ti báyìí. Ẹ kéèyàn mọ̀ sọ pé òun àtọ́lọ́, òun àtọ́lọ́, òun àtọ́lọ́ jọ mutí ìkànnú àwọn kan náà, wọ́n sọ báyìí, ọ̀rọ̀ rádaràda. Kọ́lọ́run ó ṣàánú. Ẹ jẹ́ káwọn míì náà sọ̀rọ̀.
Alright, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. So kọ́ ló ń ṣàánú, Ọlọ́run á jẹ́ kí ojú àwọn èèyàn yọ kójú wọn là. Báwo lè ṣe máa sọ pé ẹ wá láti Mẹ́kà, wọ́n dúdú lọ́dọ̀ wa, wọ́n dẹ̀ funfun? Kò yẹ kẹ́ ẹ mọ̀, wọ́n fẹ́ Arabize yín ni. The plan is to Arabize you, kán dẹ̀ gbalẹ̀ yín, kán fún yín lórúkọ Lárúbáwá, kán fún yín láṣẹ Lárúbáwá, everything that has to do with Lárúbáwá, kán dẹ̀ gbalẹ̀ yín. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. So irọ́ lásán ni, ẹ̀yin èèyàn wa o.
Lámúrúdù lámúnigun ni. Fún ara àáfàá yẹn, òun náà ti rí báyìí pé ah, a ṣe ká òun, àwọn ń bọ òkúta. So Mr. Yorùbá mi, ìṣẹ́jú kan. Ayọ̀bámi, ó dàbí wọn ò sí ń bẹ̀ o. Ó yá, King Wale TV. King TV.
Hello, MS.
Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Request yẹn pọ̀ ms yẹ ká máa fà wọ́n wọlé lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó pọ̀ gan-an lọ.
Hello, MS.
À ń gbọ́ yín, ẹgbọ́n sókè.
Ẹ kalẹ́ o. Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à mute fún yín ni.
Gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣẹ́rí program yìí, mo ti ń tẹ̀lé program yìí for a very long time. I'm a very big fan of you guys. Well, ẹ jọ̀ọ́ tó lọ, mo kàn fẹ́ béèrè question kan kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Do you believe in God? Do you believe there is God?
Which of the gods? Because we have many gods.
No.
God is a deity. So which of the gods?
Yes, ṣé ẹ gbà pé Ọlọ́run wà?
We have, okay, so Ọlọ́run Olódùmarè wà, but if you talk about God, it's a deity. So we have many gods.
Tó dá gbogbo wa.
We have Allah, we have Yahweh, we have Ogun, we have Ṣàngó.
No, I'm not talking about Allah. I'm not talking about Jesus Christ. Ọlọ́run tó dá gbogbo wa.
I'm just telling you to let you know we have many deities.
Wọ́n wọ́n bí gbogbo wa ní, wọ́n bí gbogbo wa ní, wọ́n bí wa ní.
We have many gods.
God bless you. Ṣé reason mo fi béèrè ni pé èmi, I believe there is God. I'm a Christian. I was born into a Muslim home.
Bẹ́ẹ̀, ẹ ṣe sùúrù, ṣé wọ́n bí ẹ̀yin náà ni?
Wọ́n bí mi, ṣebí ìyá mi ló bí mi.
Alright, so wọ́n bí wa ni, wọ́n dá wa.
So I was born into a Muslim home and my father was a Muslim and later wọ́n were converted sí Christian.
Kó ètò Oúnjẹ mẹ́ta.
Then I was still young, so I don't have a choice. Mo join one. You understand? So I grown up being a Christian. Ṣẹ́rí nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí most àwa tá à ń ṣe religion yìí, being Christian, being Muslim, nǹkan tó ń bí wa sínú ẹ̀ là ń ṣe. Kò sẹ́ni tó wà dín nǹkan tó ń ṣe o. Ṣé ń get point mi? Gbogbo wa tá à ń ṣe Muslim yìí, ẹlòmíì wà nù wa tó jẹ́ pé a ti róòtọ́ bọ̀, a ti padà because a ti wọnú ẹ̀ jìnnà, so ó hard fún wa láti padà. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. I will not lie to you, MS. I love what you guys are doing. Sincerely, I love it and I love your page. Every mo didi dúró láta. I've been listening to you guys for close to one hour now. So you understand? But mistake tá à ń ṣe being pé I'm a Christian, I'm a Muslim, nǹkan tán ti fi kọ́ wa bí ìlànà tá a ti tẹ̀, tá a ti tọ̀ láti ilẹ̀, mistake tá à ń ṣe nìyẹn. But well, I wish bí èmi ṣe wà yìí, tó bá sọ pé ah, kí n jáde, kí n lọ sọ́dọ̀, I will go. I don't base my Deeper Life mo ń lọ. That was where my father got converted to Deeper Life. I'm a Deeper Lifer, but my Deeper Life, I have TV at home. If you tell me there's one afar, I will go. If you tell me ah, there's one man that I will go. Tó bá ní ah, ṣe lè sáyé ẹ, ṣe lè sáyé, I will do it. I don't give anything that one whoever think about me. So that is my own life. Nǹkan tí my purpose of calling is, I love you guys work. Kudos to you guys. Ṣe rí gbogbo àwọn tá a wà ní ìdí kíní tá à ń ṣe yìí, àti padà ní problem wa. Ẹ gbà mo sọ fún yín, àti padà òun ní problem wa. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí, well, even my mother listen to you guys. Tó bá ti ń gbọ́ bá wọn á pè mí ni pé wá gbọ́, wá gbọ́, màá ní mummy, èmi náà mọ̀ wọn, ẹ máa gbọ́ wọn. She appreciate you guys and well, that's just my point. What you guys are doing.
Ok, ẹ ṣeun gan sir, ẹ ṣeun.
Thank you.
Àti padà kì í ṣe problem, àti padà lè jẹ́ problem fẹ́yìn.
No wàhálà. Ah, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ṣé mọ̀ pé tíyàn bá
Ẹ ti sọ̀rọ̀ látẹ̀kan, ẹ tún má sọ̀rọ̀ mọ́. You have talked. Ẹ ṣeun.
No, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ṣé mọ̀ pé ẹ kò fipá àti padà.
Alẹ́ ti sọ̀rọ̀ látẹ̀kan, ẹ tún má fi yọ̀já, ẹ tún má fi yọ̀já.
Irọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fún yín point yìí. Ṣé rí gbogbo àwọn àfáà tẹ̀ ń bá debate yìí?
Ok, time yìí dẹ̀ ti wá tán báyìí nísìn. Time yìí ti tán, ẹ ṣeun.
Ẹ ní sùúrù.
Now, a ti ní sùúrù fún yín. Now, àti padà lè jẹ́ ṣòro fẹ́yìn.
Kò ń ṣe fèmí, ẹ má ṣì mí gbọ́ o.
Sir, ṣé ẹ máa lè mute, sir?
Okay, sir.
Now, fún àwọn tó bá ń gbọ́ wa, the main purpose of we coming out ni pé àti padà ló easy jù. Òyìnbó sọ pé dogmatism is death. You cannot be doing the same thing for all the time and expect a different result. Àti padà lè wà difficult fẹ́yìn púpọ̀ nínú àwa tí a wà ń bí báyìí. Ó ní nǹkan táwa náà ń ṣe tẹ́lẹ̀ ká tó padà. Thank you, sir. Ẹ ṣeun.
MS, mi sọ pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa o. Ẹ má misquote me o, madam. I never said what you guys are doing is wrong. Don't quote me wrong. I'm only telling you that The more the people have gone deep into it, it is hard for them. Me, I'm not saying it's hard for me. Èmi bí èmi ṣe wà yìí, if you tell me there's one babalawo, I will go. You understand? So that's my own life. I don't, èmi ò ń ṣe èèyàn kan tó jẹ́ pé níbi tí mo la tóbi lajú mo la tílẹ̀ ayé lajú dé. No, you don't teach me what to do in my life. It's my life. So nǹkan tí mo ní láti sọ nìyẹn o. Ẹ ṣé gan, ms baba, thank you so much. Olówó Èkó, mo kí yín o. Hello.
Ẹ kú ètò.
Hello.
Bàbá King, ẹ ṣé, ẹ ṣé.
All right.